Ọkùnrin tó fúnyàwó oníyàwó lóyún mọ́ ilé ọkọ rẹ̀, ó mà ti jáde síta. Kó tó di pó jáde síta ńkọ́, kò mà gbójúbọ̀rọ̀. Ṣe mọ̀ wípé wọ́n ti lójúbọ̀rọ̀ mà gbọmọ lọ́wọ́ èkùrọ́? Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Ó mà sọ wípé arábìnrin yìí ló wá ń fira rẹ̀ bẹ òun nílé òun o, wípé òun ò mà lọ bá nílé ọkọ rẹ̀. Tó ń bá tiẹ̀ lọ bá nílé ọkọ rẹ̀, kò mà ju ẹ̀kan sẹ́ẹ̀mejì. Gbogbo nǹkan tó ń ṣe tó fi dọmọ yìí, inú ilé òun ni wọ́n mà ti ń ṣe léyìí tó jù ń bẹ́ẹ̀. Ó mà sọ̀rọ̀, ó mà fa kò mọ́ òkun yọ. Àwọn èèyàn mà ti wá ń sọ wípé arákùnrin tá à ń wí, gbogbo ògbà ló mà máa ń káyàwó oníyàwó mọ́lẹ̀. Gbogbo àwọn ọmọge ìgboro kò mà kí ń wù, ìyàwó oníyàwó ló máa ń kẹnu sí gbogbo ìgbà o. Kódà oríṣiríṣi ẹ̀gbin ló mà ti fi lọ àwọn ìyàwó oníyàwó. Lẹ́yìn òrẹ́yìn ìní ọkọ wá dáhùn, òun ò màmá bóyá òun ló lọ́mọ àbí ó Tọ́pẹ́ ló lọ́mọ o, wípé ó dìgbà tí wọ́n bá bímọ kó tó mọ̀yàn tó lọ́mọ o, nítorí pé ọ̀rọ̀ ti bọ́rọ̀ DNA dé o. Ọ̀rọ̀ yìí mà tún lékè ń kà sí i lẹ́yìn ìgbà tí arákùnrin tó ń kọ̀ jálẹ̀ wípé òun ò ní fìyàwó oníyàwó yìí sílẹ̀ o, wípé ìgbín ti tẹnu mọ́gi òun, ó di gangan kóògùn. Ọ̀rọ̀ yìí mà ló ń ya gbogbo ènìyàn lẹ́nu tó ti wá sọ fún yín pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó mà máa lẹ́yìn. Ẹ wá gbọ́ ń tọkọ ìyàwó sọ. Ọkọ ìyàwó mà ti lérí kanlẹ̀ o, wípé ẹ mà tètè wá wo fọ́nrán ìkẹ́ balẹ̀ gbọ́ gbogbo làbárẹ̀ bó ṣe ṣẹlẹ̀, nǹkan tọkọ ìyàwó sọ pé òun máa ṣe, nítorí pé òun mà ti náwó jìnnà. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ wá wo èèyàn tó gba ìyàwó oníyàwó, tó tún fún ìyàwó oníyàwó lóyún, tó tún bẹ̀rẹ̀ sí ń lérí wípé òun á gba ìyàwó òun tán yányán ni o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ lámújáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà, sẹ́yìn ni ó Tọ́pẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló tó fi pè ní ló Tọ́pẹ́?
Nickname tá a máa ń pè mí ládùúgbò nìyẹn.
Àwọn tí yín ní?
No, ládùúgbò tá à ń gbé.
Àdúgbò bo?
Kúdẹ̀tì.
Ní Kúdẹ̀tì. Ok. Ṣé ẹ mọ ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Bá ló jẹ́ sí yín?
Ìyàwó mi ló jẹ́.
Ìyàwó yín. Ìgbà wo ni ẹ ti ń fẹ́? Ìgbà wo lẹ ti fẹ́?
Àti inú oṣù kẹwàá la sì jọ wà.
Lẹ ti jọ wà?
Bẹ́ẹ̀ ni sà.
Oṣù kẹwàá Ọdún tó lọ.
ọdún tó lọ.
Ìgbà wo lẹ pàdé ẹ̀?
Ọlọ́rọ̀ mi ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ pé a máa ń jọ wọn advice ara wa. Ìgbà tó ṣe ń gbé ní odò ọba tó dágbálé síbẹ̀. So mo kàn máa ń lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, jọ máa ń sọ, máa ń advice, máa ń advice ẹ̀. So ibi láti jọ mara. After gbà yẹn, so ó ti lọ bí 1.5 years sínsìn. After gbà yẹn, mo sáré kó kán kò dé Kúdẹ̀tì pé ẹni tó wá gbalẹ̀ fún ní eléyìí. So àti bẹ́ẹ̀ náà a lè ti bẹ̀rẹ̀ relationship wa padà again.
Ìgbà tí ọkùnrin yìí, níbo ló ń gbé tẹ́lẹ̀?
Èmi ò rí rí.
Ẹ dá mọ̀. Ìgbà tó wá gbalé sí Kúdẹ̀tì, kò sọ fún yín pé ok, ẹ̀yin náà ti sọ mọ́rọ̀ náà. Nígbà tó gbalé sí Kúdẹ̀tì, ẹ bí padà pé kí ló bá dé Kúdẹ̀tì? Kò ṣàlàyé fún mi jẹ́ pé lọ́rọ̀ yín ni tẹ́lẹ̀.
Ẹ ṣe sá. Ìgbà tó tí mo rí ní Kúdẹ̀tì, mo wá wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ọkọ tó ń fẹ́ tó ń rí sí ló wá gbalẹ̀ fóun sí Kúdẹ̀tì. Ah, ok, that means pé èmi dẹ̀ rí ilé tí tó ń gbé ní ibi tí èmi ń gbé lélẹ̀.
Ní Kúdẹ̀tì?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ibi tí ọkùnrin tó gbalé sí.
Tó gbalẹ̀ sí fún sí.
Òun ní apá àlàáfíà yìí.
Òun ní bí èmi ń gbé bíbà.
Títí ò láyín láàrin kankan.
Inú agboolé ni.
Agboolé gangan tẹ́pẹ́tẹ́ bá tó bá nà òun tó bá pé ọtọ́pẹ́ ẹ gbọ́.
Ah, ah.
Wow. Ó wá ṣàlàyé fún yín pé ọkọ tí òun ń fẹ́ nísìnyí ló wá gbalé fún òun.
Bẹ́ẹ̀ ni sà. Èmi ò dẹ̀ rí eléyìí rárá.
Ẹ̀rí dì máa yẹn rí.
Rí rí. Ìjọ tó bá fọlọ́pàá gbé mi ni mo ẹsẹ̀ dá mọ̀.
Bá ń fa máìkì yẹn sẹ́nu Tọ́pẹ́ dáadáa.
Ìjọ tó bá fọlọ́pàá gbé mi nílé pé èmi mò ń fẹ́ ìyàwó òun kíní pé jẹ́ ìmúṣẹ lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ yẹn náà ni. Mo wá wà níwájú ta lé. Mo ṣe wá blọ́ọ̀kì mi nìyẹn pé ẹ ìwọ ló gba ìyàwó mi, ìwọ ló ń fẹ́ ìyàwó mi. Ah, mi ò mẹ́rí ta ló gbá ìyàwó ẹ̀ tó ń pa, ta ló gbá ìyàwó ẹ̀. Jọ ṣé o bá ìyàwó ẹ̀, o bá mi nulẹ̀ ìyàwó ẹ̀ ni, àbí mo wá bá ìyàwó ẹ̀, àbí mo wá rípù ìyàwó ẹ̀? Because ìyàwó ẹ̀ ló wá bá mi nulẹ̀ mi fún rẹ̀. Ìyàwó ẹ̀ wá bá mi nulẹ̀ mi fún rẹ̀.
Ọmọ ilẹ̀
Pẹ̀lú ògo Ọlọ́run kò ṣe kan mi mọ́ rọ́pa iwájú ogun la wà.
Iwájú.
Iwájú Ògùn la wà yìí. Mi ò mọ pọ̀rọ̀ pàǹtẹ̀ mi.
Sí Ògùn lákàáyé?
Ajé. Kì í ṣe ẹ̀kan.
Ọ̀ya.
So bọ́lá ṣe ń lọ normal thing, ó wá bá mi. So nínú ọ̀dọ̀ mi, àjọ yẹra bí ẹ̀ẹ̀mejì.
Lọ́dọ̀ rẹ̀ ńkọ́?
Lọ́dọ̀ mi gangan ni o, àjọ yẹra bí ẹ̀ẹ̀mejì. Ọ̀dọ̀ ta ni?
Ọ̀dọ̀ tiẹ̀.
Ọlọ́run ní jẹ́. Ìyẹn mọ́ kọ́lọ̀ tó fi kun yàrá rẹ̀ mi ìdè bẹ́ẹ̀ rí kí wọ́n fẹ́ lọ sí bẹ́ẹ̀ láì pé mi ń gbálé mi. Wọ́n lé méjì ní mi. Ah ah, mo gbálé mi, mo tún nílé ìyá tí mò ń sùn. Tó bá wù mí gbá mi, tí màá fẹ́ wálé.
Àrílẹ̀ yẹn ká ní.
Ọlọ́run dé ni.
Ìyá. Now, ìgbà tí n tí mo fẹ́ mọ̀ ni pé ẹ̀yin ò tí ì máa rí rárá.
Àtọ̀.
Single fa, ẹ ti bímọ rí? Kì í dá ilẹ̀ kan, ẹ ti wá pé bí ọmọ ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ́ ẹ mọ̀ pé obìnrin ti bímọ rí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ó ní ọkọ tó ń ṣẹ̀fẹ̀ fẹ́ ló wá gbalé fún òun, kí ló tẹ̀lé mójú kú o?
Ẹ ṣe sà, mi ní wáyé tì.
Àmì àtẹ̀yìn náà.
Ẹ ṣe. So bí ọ̀rẹ́ sì jẹ́.
Because ẹ rántí pé ńgbà tẹ́ fi tó fi ń gbé odò ọba, ẹ sọ pé ẹ ń fẹ́ ńgbà yẹn o.
Ó dàgbà lé sọ́dọ̀ ọba ńgbà yẹn.
Ó dàgbà lé ẹ kànjọ́ máa jọ lọ́rọ̀, ṣùgbọ́n ńgbà yẹn nífẹ̀ẹ́ ti wà ńbẹ̀.
Yes. Kò tí hàn.
Kò tí hàn.
Ẹ ṣe fún question tẹ́ béèrè yẹn sà. Ìgbà tí tó wá sí Kúdẹ̀tì, bá a ṣe jọ wà, màkàní tó máa ń dájókòó sí ẹ̀ńkùlé. Ah, kí ló ń ṣe ẹgẹ yìí tó ń dájókòó tó wà bọ́rin? Ah, ẹ gbà wo ẹni tó ń fẹ́.
Máìkì yẹn ni kẹ́ sọ̀rọ̀ sí jàre.
Ẹni tó ń fẹ́ ẹ, wọ́n máa ń ṣègbà fáwọn ọmọ òun, wọ́n máa ń treat àwọn ọmọ òun badly. Ah, kí ló dé? So sọ fún un pé ọlọ́mọ méjì tẹ́ tẹ́lẹ̀ ni. Ah, ó lóun sọ fún igbá òun kankan. Ah, wọ́n yàtọ̀ ọkùnrin wa ṣe báyẹn, that means pé kò náà ọmọ ẹ fẹ́, kò fẹ́ pẹ̀lú ọmọ ẹ nìyẹn, ìwọ nìkan ló fẹ́. Báwo ni wàá ṣe fẹ́ yàn tí a máa treat àwọn ọmọ ẹ badly? Tó bá ti ní tọ́jú ẹ̀, fẹ̀kan fílẹ̀ kó máa lọ. Ó ṣàmà ń bá mi sọ ma ní kò sí wàhálà, má worry, èmi máa lọ bí iṣẹ́ ń tèmi láàárọ̀. Ìgbà míì mo lè pèdé lálẹ́ nǹkan bíi 8, 9, mo lè dé nígbà míì. Àti máa tó máa jókòó, kí ló dé? Ìgbà kan tó máa ń sunkún. Ah, kí ló dé tó ń sunkún? Ó ní ẹ báyìí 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 ni eléyìí máa ń ṣe fóun. Ah ah, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Má worry. So from there, tó bá need help mi, àwa bá mẹ́nu lé mi fún rẹ̀ ni, àwa bá mẹ́nu lé mi.
Irú ẹ̀pù o?
Ẹ ṣe sá, bóyá o, àwọn ọmọ òun o, wọ́n nídìí owó mo lọ sí school o, wọ́n fẹ́ jẹun o. Èmi dẹ̀dẹ̀ àdúgbò tá à ń gbé yẹn, wọ́n mọ̀ mí. Èmi ò kí ń ṣe pé ẹ mo wá lówó kan lọ́wọ́, mo wá ń kó pamọ́, because ilẹ̀ tí ó mọ̀ la mi mọ̀.
Bùjẹ́ bùdànù ní.
Àbá kì í ṣe yẹn, àmì ṣe yahoo.
Náà kì í ṣe àwọn nìkan bùjẹ́ bùdànù.
Ẹ̀hẹ́, so ilẹ̀ tí ó mọ̀ la mi mọ̀.
Tá a bá ti rí ká náà.
Tó bá ti wà lọ́wọ́ tèmi, ẹ gbà. So from there, àjọ wà tóbi di pé ó wá sí yàrá mi bí ẹ̀ẹ̀mejì. Kì í ṣe pé bóyá mo kọ̀ ọ́n sí pé àjọ máa fẹ́ra wa, ọ̀nà ò ní jẹ́. Ó wá sọ́dọ̀ mi bí ẹ̀ẹ̀mejì.
Kí ni wàá ṣe?
Mi nǹkan ló ń ṣe pé kájọ fẹ́ra wa o, kájọ ṣe gbà wo.
Ìgbà tó wá sí ara yín kí Ni pé èmi rèé o.
Ó fọ́ tí ààrẹ fúnra rẹ̀ ni. Ọlọ́run tí mò ń sìn gbọ́.
Ah, Ẹ̀dọ́ àǹtí, ẹgbọ́n tó sọ, ẹ̀yin lọ fọ́nrán tí ara yín.
Ṣùgbọ́n lójókòó yìí.
Lóòótọ́, mo máa ń lọ sí ibẹ̀ tí mo lọ máa ń gba owó ní ọwọ́ rẹ̀ táwọn ọmọ mi bá ń lọ sí school, tí owó bá pọ̀ lọ́wọ́ mi. Torí mo máa lọ máa ń gba owó oúnjẹ, mo máa lọ máa ń gba owó mo lọ máa ń gba owó ní ọwọ́ rẹ̀ tí owó bá pọ̀ lọ́wọ́ mi, tí màá ní àwọn ọmọ ìfẹ́ wọ́n fẹ́ mú lọ sí school àbí wọ́n fẹ́ jẹun, mo máa lọ ń gba owó lọ́wọ́ rẹ̀.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè ní ẹ sọ̀rọ̀ ẹgbẹ́ nu sí dáadáa. Òun náà kò jiyàn, ṣùgbọ́n ó sọ pé ẹ fọlọ́ntì ara yín fóun, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Nígbà tí ọ̀rọ̀ wa sì jọ wọ̀, àjọ ń ṣe eré tọkọ-tìyàwó nínú ilé.
Ẹ máa gbọ́n tọkùnrin sọ, ó lóun ò kẹnu sí yín rárá pé mo fẹ́ fẹ́ ọ. Ó wà ó kú sí ẹ̀ sọ́nsìn, mi ò kọnu sí i rárá pé mo fẹ́ fẹ́ òun, ló gbéra rẹ̀ wá bá mi. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Bẹ́ẹ̀ni.
Kò kẹnu sí yín, ẹ̀yin lọ gbéra yín lọ bá a.
Mo lọ bá a nílé.
Wípé kí ni ó tọ́pẹ́?
Ó ti yé báyẹn sá.
No, now, ṣó obìnrin kàn lè wá bá yín Ipe yẹ ó yá, ó tọpẹ́ o, ó yá o, wá bá mi ṣe tó ń tọkùnrin máa bọ́ kiri.
Ó ní nǹkan tí obìnrin bá rí lára ọkùnrin tó yẹ máa fọ̀rọ̀ ń sáré fọkùnrin yẹn.
Kí ló rí lára yín?
Ẹ ṣe, mi ò fáìn, mi ń dà o, Ọlọ́run lọ́ba tó pé tán o, but normal thing bó ṣe máa ń sọ pé eléyìí ò kì í sunlé, kò kì í gbélé gbá wọn kankan, wọn nìkan àtàwọn ọmọ nínú ilé.
Ok, ọkùnrin jẹ́ ń yà.
Yes.
Ah.
Kò kì í gbélé, kò kì í ṣe gbá, kò kì í sun.
Ẹ̀yin dẹ̀ rèé, àní máa ṣàwọn ni yín.
Ọkùnrin ni.
Àní máa ṣàwọn ni yín.
Ọkùnrin.
Àní máa ṣàwọn ọkùnrin ni yín. Wow. Ok, now ẹ òun ká sọ pé ọkùnrin yóò ráyè, kò ráyè, kì í ṣe, kò ṣe gbogbo ẹ̀. Oyún inú ẹ̀, ta ló ní?
Obìnrin lóbìnrin tó lóyún fún má ti kó ṣe bébí.
Ta ló lóyún inú yín? Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Ẹ tí mo ní oyún fún, ó Tọ́pẹ́ ni mo ní oyún fún.
Ọ̀rọ̀ ti tán.
Kí ló wá dé tí kí lẹ sọ ń pa àwọn ó Tọ́pẹ́ àtàwọn ẹbí ẹ̀?
Mo nígbà tí ó Tọ́pẹ́ mú mi lọ sí ọ̀dọ̀ wọn, mo ní àwọn ìyá rẹ̀ sọ pé àwọn ò lè fi, kò lè fi ọlọ́mọ méjì kò fi ṣẹlẹ̀.
Kí ló Tọ́pẹ́ wá sọ fún yín?
Ọ̀tọ́pẹ́ yẹn ni wàá sọ pé nǹkan tí àwọn òbí òun sọ ni pé kóun má dé step ẹnu ọ̀nà mi.
Kò sì débẹ̀ mọ́ náà?
Kò sì débẹ̀ mọ́.
Ó Tọ́pẹ́.
Sà.
Ó yá, sọ̀rọ̀ sí ní tó sọ, ṣé bẹ́ẹ̀ náà ni?
Ẹ ó fẹ́ jọ bẹ́ẹ̀ bọ̀, kò dẹ̀ jọ bẹ́ẹ̀. Tí wọ́n yẹ pé ó rí bẹ́ẹ̀ ni wípé normal ìgbà tí ilé wa fọlọ́pàá gbé mi nílé tí mò ń lọ síbi iṣẹ́ láàárọ̀ láàárọ̀, tó pọ́n òun máa nà mí, èmi mò ń fẹ́ yàwó òun, èmi mò ń ṣe gbá, jọ́n tó yọ lọ́wọ́ sọ ká mi mọ́nu yàrá ẹ̀ ni, àbí mo rape ìyàwó ẹ̀, àbí mo force ìyàwó ẹ̀? Jọ kí wàá ní tèmi pẹ̀lú bàbá mi pé ẹyin mo fẹ́ yàwó mi gbá òun kankan. Jọ yẹn mo lọ síbi iṣẹ́, ìgbà tí màá dé rọ̀lẹ́, time yóò wà ní, ó wá ń gbóhùn mi níta, pẹ̀sẹ̀ bọ́ àbá mi nìyẹn. Òun ló jókòó yìí, kò wọ, kò wẹ̀wù rárá, jean kan ló wọ̀ sí di pẹ̀sẹ̀ àbá mi nìyẹn. Ah, ìyẹn kìíní kan olùfẹ́yàwó mi wà á rí, ó sá dariwo ládùúgbò. Ìgbà tí máa rí, tí máa dé, tí máa rí, mo kàn ráwọn ọlọ́pàá tí wọ́n á gbé mi straight ni àbí gbọ́n kẹ́lí mọ̀ kán báyìí, wọ́n jẹ́ kí n sọ ní police station. Mo yẹ tì mí mọ́lé nìyẹn. Ah, láì jalè, ṣé mo pa yẹn ni? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìgbà tó wá di pé wá dago 10 tó fẹ́ bẹ̀rẹ̀ mi ní police station láàárọ̀ tó ní pé kó wá, ẹ lè believe pé ìdí aago 5 tó fi fi mí lẹ̀ kò yọjú. Àwọn family mi ń wò pé ah, eléyìí ó pa mí dànù, so kó má bàa pa mí. Ìyẹn bá family mi fọwọ́ sí o. Kódà mo ti mú lọ àwọn family mi dáadáa, mo ti mú lọ kẹsẹ́ kẹsẹ́ méjì kí ẹ pé wọn fọwọ́ sí bọ̀ kó má bàa pa mí dànù. Ní wọ́n sọ pé eléyìí tó jókòó yìí, wọ́n sọ pé olóògùn ni, ìgbà wo ni bàbá rẹ̀ lóògùn, ìyá rẹ̀ lóògùn. Èmi dẹ̀ rè kájí ká sùn, ká wa lọ bìṣẹ́, ká bẹ lọ́hùn, ká wa jẹun ni. Àwo ní nǹkan tá a fi lè gẹ́gẹ́ ara wa tí n bá bọ́ra abẹ́rẹ́ fún yín báyìí, gbẹ́rẹ́ kan bẹ́ẹ̀ lè rí mbẹ́. Ẹni tó jókòó yìí bíi 70 ni.
Ok, ìgbà tí obìnrin yìí gbalé, tó gbalé sẹ́gbẹ̀ẹ́ lé yín, ẹ rí ọ̀bọ yìí rí lára?
Mi ń dà mọ́ rárá.
Ṣùgbọ́n ó sọ fún yín pé ibi tọkọ òun á gbalé sí fún òun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kẹ́ ẹ ti kú.
Ok sà.
Irú yín akẹ́sọ̀ pé àwọn èèyàn máa ń kú ni ẹ bẹ́ yín sọ̀rọ̀. Irú yín tó bá kú, kò yẹ kán káànú wọn. Ẹ sọ pé yóò pa yín dànù, ó yẹ kó ti pa yín tipẹ́. Ah, ẹ dájú o, ẹ lẹ́ sọ̀rọ̀ ní ilẹ̀ ń dùn. Ẹni yóò ẹni àwọn òbí sọ pé yóò pa yín. Ah, àwọn òbí yẹn gan wọ́n wà bí báyìí.
Ni wọ́n wà.
Àtọ́ wọ́n máa gbọ́ yín lé adójútì ní ọmọ ní. Ah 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 ah, àwọn èèyàn máa lé o. Ẹ sọ pé yes, wọ́n ní yóò pa yín. Bó ọ̀pọ̀lọpọ̀ ẹ kẹsàn pé ọkùnrin mi dájú, ọkùnrin mi ti máa ń léyàwó ẹ̀ máa gùn, tọkùnrin tọkùnrin mi ló lu máa gùn tó kù dànù. Ẹ ní bó ló ṣe kú gbogbo ni ẹ sì sọ̀rọ̀ lẹ́nu pé wọ́n ní yóò pa yín, yóò pa yín. Bó lọkùnrin òsè ń léyàwó ẹ̀ máa gùn tó bá ti rí pé ẹ̀sìn kan bá báyìí, ẹ sọ pé wọ́n ní yóò pa yín. Ìdí nu o táwọn òbí sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Obìnrin sọ fún yín wípé ilé tí ọkọ òun wá gbà fún òun rèé o, ẹ sì lámójú kò kẹwàá kò mẹ́ta tẹ bá fẹ́ fẹ́yàwó mi, ó ti lọ́kọ lẹ́gbẹ̀ẹ́ ilé yín.
Ṣùgbọ́n torí tó wà lára ayé tiẹ̀ náà tí ó ṣe, ẹ wá lè mójú kúò, ẹ bẹ ẹ ẹlẹ́ẹ̀tì ẹ tí márì, inú yín dẹ̀ dùn, ẹlẹ́mú ẹ tó bímọ méjì lọlé. Àwọn ẹbí yín mọ̀, àwọn ẹbí yóò mọ̀ pé ó ti bímọ tẹ́kẹ̀lẹ̀, wọn mọ̀ pé ó ti bímọ tẹ́kẹ̀lẹ̀. Ó wá lóyún tán, wọ́n á sọ pé ìtàwọn ẹbí yín rí torí pé fọlọ́pàá mú yín. Ọlọ́pàá ló lò ẹlòmíì tó yẹ ọlọ́pàá tó yẹ pé yóò dá sèré àfún lábẹ́nú ṣe é mọ̀ ni ẹni torí ẹ̀yin ntórí lára ti yín, ntóní tóbìnrin rí, obìnrin rí kú lára yín, inú dẹ̀ ń dùn. Tọkọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi tó ti parẹ́ ìdánù nù. Ẹ wá ní gbẹ́ tẹ bá síra yín báyìí o, kò sí gbẹ́rẹ́ kan o. Ó mà láàánú yín ni, ó láàánú yín ni. Ẹni láì mọye ó wọlé yín wá, olóògbéra rẹ̀ lẹ̀ sí your life, wáyé rẹ̀, ó sì bímọ. Kí làwọn ọmọ yẹn fẹ́, kí ló káwọn ọmọ yín kí wọ́n ti ẹ̀ kọ́? Ẹ dójú ti àwọn gender yín, ẹ̀yin náà ẹ dójú ti àwọn gender yín. Ní dẹ̀ndùn obìnrin ló lẹ́ni tó lọ́mọ. Ó ní ọ̀rọ̀ àti ẹni tó torí ẹ̀nà mi ni wọ́n padà fẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ẹ wá padà gbọ́ náà, kí ló tẹ̀ wá padà fẹ́ náà?
Mi ní mi fẹ́.
Kí ló tẹ̀ tẹ́ ẹnu ọ̀nà rẹ̀ táwọn òbí sọ pé ẹ̀wọ̀ tẹ́ ẹnu ọ̀nà rẹ̀ mọ́ tẹ́ ẹ̀ tẹ́ bẹ̀, kí ló tẹ̀ gba owó inú ẹ̀? Òun ló sọ yìí, ó sọ fúnra rẹ̀, ó sọ oúnjẹ ta pé ókè o, ọtọpẹ́ o, ó ní ẹ iṣẹ́ ríbá kan o, òun ò lè, àwọn ẹbí ẹ̀ sọ pé ẹ̀ kò lè fọ́lọ́mọ méjì o. Òun nu n tó dùn, n tó dùn, tó dùn, tó dùn, tó dùn, òun rèé bí ó tì yín dénú. A ní ìyá bó o ní ọ̀pọ̀lọpọ̀ yóò tún máa fìyà kúnyà rẹ̀. Ó bímọ méjì tẹ́lẹ̀, ọkọ ò gbà, ó tún fi mí le. Ṣé ó tọ́pẹ́ eléyìí? Ó tọ́pẹ́ eléyìí? Ó tọ́pẹ́ eléyìí? Tó bá fẹ́ yín, ẹ padà wá gbà. Tó bá fẹ́ yín láàárọ̀, tẹ́ ẹ bá dalé lọ́dọ̀ rẹ̀, ẹ padà wá gbà. Eléyìí etí òmogún tí ò mọ́ra yìí, àwọn ẹbí ẹ̀ wà lajú kalẹ̀, nítorí pé in tó wà lára tiẹ̀ lẹ́nìí náà, tẹ́ bá kó délé rẹ̀ náà, tẹ́ bá tún rí ọkùnrin mi lẹ́gbẹ̀ẹ́ ní wọn, tẹ́ bá tún rí tí ó tún wà lára tiẹ̀ náà, ẹ̀ tún bá a lọ ni ẹni arílẹ̀ bá lọ. Ah, oh my God. Ṣé ẹ ti wá gboyún báyìí? Ó tilẹ̀ ó lẹ́yìn lẹ́ lóyún. Ẹ ti gbà á.
Èmi fọwọ́ sí.
Ẹ́?
Mo fọwọ́ sí, mo gbà.
Níbo ni ṣe níbo ní ó ti kó kúrò ní ilé ọkùnrin tí ọgbọ́dọ̀ yín ní gbé nìsín?
Ibi tó ń gbé mi, mo gbalẹ̀ fún síbẹ̀.
Ti gbalẹ̀ fún síbẹ̀. Ṣọkùnrin yóò wá fojú rẹ̀ wò yín? Ṣé yóò fojú rẹ̀ wò yín? Ṣé tó bá ń ronú yín, ẹlẹ́dàá ò ní máa gbé yín ṣépè?
Bọ́rọ̀ sì jẹ́.
Because ẹ má jẹ́ ntàn yín, ṣe rí ìntẹ́ ẹ̀ bá lè gbà, obìnrin pọ̀ ń ta, obìnrin pọ̀ ń ta nu ayé, obìnrin pọ̀ ń ta, obìnrin pọ̀ ń ta. Wọ́n ní káwọ́ pọ̀lọpọ̀ epo, káwọ́ pọ̀lọpọ̀ ata, káwọ́ pọ̀lọpọ̀ ọrú, káwọ́ pọ̀lọpọ̀ kinní kan, torí kí wọ́n, nítorí ìjọ òrìṣà. Ẹ fẹ́ jẹyẹ gún ni, kó bá torí kó bá lè má ká lè fi ṣètùtù rẹ̀. Ah, ṣé dandan ni kó jẹyẹ gún ni? Àwọn èèyàn ń jẹ, ṣé kí wọ́n jẹ tọ́kì tí ò ní mú yín, tí ò ní mú wàhálà lọ. Obìnrin pọ̀ nú ayé, ẹ̀ tí ìmárìrì láyé yín, girlfriend boyfriend náà lẹ́ ní. Ṣé n tó wá wù yín kẹ́ ẹ fi ṣẹwọ́ nu tí ẹ wá lè lọ bòmí? Ẹni tó wá wà nílé ọkọ, kì í ṣe pé ó ń dágbé o, ká nígbà tó ń dágbé ní odò ọba kẹ́ ẹ ti fẹ́ gbà náà fẹ́, ọkùnrin yóò ní da ẹ̀ láàmú. Ọkùnrin wá fẹ́, ó sì mọ̀ pé yes, iṣẹ́ ọkọ òun o, iṣẹ́ ọdẹ ni o, iṣẹ́ alẹ́ ní í ṣe o. Ìyẹn máa ń fẹ́ ọkọ èèyàn àti ìyẹn máa ń fẹ́ mọ́ ìfẹ́ kọjá pé ó nífẹ̀ẹ́ pẹ̀lú ohun tó bá wà lára rẹ̀ ni. Ó ti mọ̀ pé iṣẹ́ alẹ́ ní í ṣe.
Tó bá darí tóun lọ bí iṣẹ́ alẹ́ tó lọ ṣọdẹ, yóò wá wá nu ilé tí ẹ̀yin náà ṣọdẹ rẹ̀. It's not good. Ẹ wá òpẹ́lẹ́ da rẹ̀, ó máa ṣàdúrà fún yín. Ẹ òpẹ́lẹ́ da rẹ̀, yóò máa pàtẹ́wọ́ fún yín. Gbogbo àtọ́ bá ti ń ronú kàn yín, èpè ni ó máa ṣe. Tó bá yẹ pé yín náà bá sì fi lọ, ṣé ẹ̀yin jẹ́ gbà, ẹ̀yin jẹ́ fẹ́ kẹ́ ẹ gbalé fẹ́ nìkan, kọ́kàn yóò sì balẹ̀ pé ìyàwó mi wà nílé, kó sì máa lọ yàn lè. Ká ní ìlú sẹ̀rí àlàwà ni wọ́n lẹ́yìn ló kó pa ni, wọ́n lẹ́yìn ló kó pa ni. Ọkọ ìyàwó.
Ẹ̀ka ẹ̀sẹ̀ àlàyé.
Ẹ̀kọ́ lílé náà kọ́ ó tẹ́yìn tí yóò tún fi kọ́ gbogbo àwọn ọkùnrin míì náà, yóò tún kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bí èèyàn bá níyàwó, aṣọ níjẹta, kìí ṣe pówó nìkan, kìí ṣe pówó nìkan nìyẹn fi ń ṣọkọ obìnrin. Ààyè láti ṣe lọ́kọ láya ara ẹni, ara ń tẹ̀yìn láàkì tóun ò sì lè máa dúró tó fi lọ ṣe tó ṣe nu. Àìmọye obìnrin tó ti wá gbabẹ̀ lọ́rùn. Tó bá mọ̀ pé ò lè máa dúró pẹ̀lú ọkọ rẹ, kọ́ kọ́ lọ fọkùnrin míì. Tó bá mọ̀ pé ò lè máa dúró pẹ̀lú ọkọ rẹ, kò ráyè fún ẹ, ọkọ rẹ ẹ̀ẹ̀kan lóṣù ni, ìwọ ò sì ráyè bẹ́ẹ̀, kúkú kọ́ kó o lọ fẹ́ ní tó yẹ pé ojoojúmọ́ ni ó máa jẹ́ kọ́. Bóun ni ọkùnrin yóò sì lọ látàárọ̀, yóò ṣọ̀kadà lọ, yóò wádé lálẹ́ náà, yóò tún gba oko ọdẹ lọ láti rí tọ́rọ́ kọ́bọ̀, ó sì gbalé. Obìnrin kan wà sọ pé ẹ kò ráyè, bóun ni ó ṣe bó sóun gan ní fọkànbalẹ̀. Obìnrin àkọ́yìn tó bí kò ráyè o, ó sì lọ máa tún ṣe nǹkan míì. Ṣé ìdùnnú wa lọ, ìdùnnú ẹ̀ ń fàṣàyè rẹ o. Yes sir. Ṣé oyún yín ni?
Aláàjì, mo tẹ̀ ti filẹ̀ fún wọn, bó tẹ̀ jẹ́ nǹkan mo tẹ̀ ti filẹ̀ fún wọn pátápátá.
Wọ́n ti filẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Ibi nǹkan sọ ni. Ẹ fẹ́ sọ̀rọ̀. Bó lẹ́yìn ṣe jẹ́?
Ọjọ́ ń gbélé ni.
Ẹjọ́ ń gbélé àti ìyá yìí.
Ìyá tó bá já nìyẹn.
Ṣé ẹ mọ̀ ìyá yẹn rí?
Mo mọ̀ wọ́n, aráalé tá a jọ gbálé papọ̀.
Máa ń gbé máìkì fún wọn. Irú èèyàn wo ni?
Àjọ gbálé papọ̀ ni, àjọ rẹ́ rárá nílé.
Ẹ̀jọ rẹ́.
Àwọn nígbà tí mo kúrò nílé tán ni wọ́n jẹ́ oníkùnrin.
Ọ̀rẹ́ rẹ̀. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes ma.
Ẹ ṣé o, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àmín o.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ẹ̀bẹ̀ o.
Àmín.
Dáadáa tẹ̀ ń ṣe, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé, àdúpẹ́. Lóòótọ́ àjọ ń gbélé ni, ìgbà tó sì kò délé àjọ ń ṣe tọ̀rẹ́ ni, tọmọ tìyá lájọ́ mọ́ jọ ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ń bí lónìí, tó bá jẹ́ pé irọ́ ọmọ bá pamọ́ kí ẹlẹ́dàá rẹ̀ kó fìyà jẹ mí. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ń bí lónìí, tó bá jẹ́ pé òótọ́ ọmọ bá sọ tó onírọ̀ ọmọ pariwo, kẹlẹ́dàá mi kó fìyà jẹ wọ́n náà. Kan tí màá sọ nìyẹn. Àkọ́kọ́ pọ́ǹtì mẹ́ta mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ rẹ̀. Èyí tí Ọtọ́pẹ́ sọ, Ọtọ́pẹ́ sẹ́ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín dáadáa.
Gbogbo ìyàwó inú ilé àdúgbò yìí ni mo fẹ́ bó ṣe wà yìí, ojú ẹ̀ ni mo ṣe ń sọ yìí. Ọkọ tájọ wá gbalé kì í kúkú ṣe fámìlì mi, ìyàwó náà sì rèé kì í ṣe fámìlì mi, lágbègbè yà mò ń gbé lẹ́yìn ẹnìkan. Ṣùgbọ́n tó Ọlọ́run ní ntójú ẹ bá rí òní kan sọ, torí jẹ́rìí ayé òní jẹ́rìí ọ̀run, mi ní sọ́n tí mi ò rí. Ṣé ẹ lọ́tọ́pẹ́ tẹ̀ ń wò yìí, ilé wa rè, ilé tiẹ̀ rè, inú ilé sínú ilé ni, tí ò ní rí, tí ò sí pé kinní ọmọ ti lé tọmọ tìyá lájọ́ mọ́ ń ṣe ládùúgbò. Ṣùgbọ́n tó bá ti róbìnrin ládùúgbò báyìí tí wọ́n bá ti wá gbalé, eléyìí kọ́ lákọ̀ọ́kọ́ rẹ̀, eléyìí lọ́kàn gàn fún un. Yàrá táwọn ẹni yìí gbà, obìnrin tó kókó òǹbẹ ìyá rọ́díà ni, bó ti bọ́ èyí yìí bó ṣe lọ dẹnu kọ́nù, ó tiẹ̀ gbá lójú sí ẹni jọ náà ní obìnrin èèyàn bá yàrá tó kọjú sí wọn tí wọ́n gbà, ìyàwó ọdẹ lẹ́ni yẹn náà bó ṣe lọ bá náà nù tó kọjú sí wọn títẹ ọkọ tí bí ó tètè gẹ́ẹ̀tì ẹ̀, ó tètè gẹ́ẹ̀tì ẹ̀ ló lé tẹ́sẹ̀ rí ọba lẹ̀. Èpè ni pé gbogbo ìyàwó àdúgbò, gbogbo ìyàwó agboolé ni kọ́mọdẹnu kọ, èpè ní fún un. Ṣùgbọ́n ó sì ti fi lọ, ó ti gbọ̀ fún un. Níta wá tẹ́tẹ́ bàbá yìí ẹ̀kan ní ìríra ni wọ́n ń ríra dáadáa.
Àwọn obìnrin àjọmọ́ ń sọ̀rọ̀ ara wa ni. Tí bàbá ẹ̀ bá ti ti ibi iṣẹ́ dé ní ọpẹ́ wọn jù ní aago 5 wọn dé, tàbí aago 4, ó sì di aago 7 tàbí 8 lọ lù kí wọ́n tó jáde lọ, báwọn lọ sí ibi iṣẹ́ alẹ́. Ìgbà tọ́rọ̀ yìí sì ń bẹ̀rẹ̀, ibi kí eléyìí ti ẹ̀rọ̀gùn alákàpọ̀ kẹ́lẹ́ ọba sanwó ni mo ti kọ́kọ́ nìyà. Ìyóǹgbà sí rẹ̀ ní ọjọ́ múra wọn lọ́rẹ̀ tí wọ́n jọ kó síra wọn, kò sì sí tọ́kàn mi. Gbọ́n ìyóǹgbà mi tí mo mọ̀ rí lánàá, mo ní ọtọ́pẹ́ mọ̀ san owó oògùn eléyìí. Ó ní sẹ́mi òkùnkùn gbélé ẹ̀yin ọmọ nǹkan tí ń lọ. Mo ní kí ni nǹkan tó ń lọ? Ó ní bí wọ́n ṣe mọ́ ń ṣe ìdíjẹ. Mo ní ẹ̀yin ọ̀wà dá o, ẹ̀yà bá ìyá Joshua ẹ bá lọ́rọ̀ o, rádaràda lèyún o. Èmi bá já mi bẹ̀. Nígbà tí ó yà, ó di bí ọ̀sẹ̀ kejì, ó di bí ọ̀sẹ̀ kejì, ìyá láńlọ́ọ̀dù ilé wa, àwa tiẹ̀ ti sùn, gbogbo ilé ti sùn ní ọba di làwọn ọmọ bá ń ké láàrin òru ní nǹkan bí aago 1. Ní a bá lọ kanlẹ̀kùn mọ́ ìyá láńlọ́ọ̀dù wa lórí, kí ló dé, ìyá yín ń kọ́? Wọ́n ní ẹ̀rù ń bà àwọn lẹ́ẹ̀dẹ̀, àwọn ò lè dá sun inú ilé. Ìyá yín ń kọ́ ń bo lọ́ọ̀lọ́, torí ní inú ilé tí ó pẹ́ wájú aago 9 àti tilẹ̀kùn, ẹ̀ ń bá pẹ́ kó tó dé yọkàn wíńdò ní lábàá sílẹ̀kùn wọn ní ibi iṣẹ́ kálukú ṣe jẹ mọ́ òun ni. Lọ́ba dà ìgbà lọ́wọ́ di àárọ̀ ọjọ́ kejì, ìyá bá sọ fún wa pé ntó mọ̀ rí, ntó mọ̀ rí mọ̀ rí, kí lẹ rí? Àwọn ọmọ èyí wọn wà kánlẹ̀kùn mọ́ òun lórí nìkan bí aago 1 lọ lù pé àwọn tí wọ́n ń sunkún, àwọn pé ìyá àwọn kọ́ńdá ní ìyá àwọn òsì lè làwọn bá sílẹ̀kùn lọ́ba dípò yẹ kí àwọn ọ̀bá yà ní inú ilé. Mo ní à hèé, mo ní yọkúlú yọkúlú, ọ̀rọ̀ yìí máa ń bọ̀rọ̀ bọ̀. Mo ní ògùn mo tiẹ̀ sì rí tí ọtọ́pẹ́ ń bá san owó, èmi ọmọ pé nǹkan ti ń lọ bá ó ti wá lọ tó ń sun inú ilé rẹ̀. Inú oṣù kẹsàn-án wọ́n sì kò délé ọ̀dọ̀ wa. Àárín oṣù kẹwàá sóṣù kọkànlá wọn parí ọpẹ́rẹ́sàn ara wọn náà, parí ọpẹ́rẹ́sàn ara wọn. Nígbà wá di ẹsẹ̀ kẹta sọ́sẹ̀ kẹrin rẹ̀, èmi tiẹ̀ wá fẹ́ jí tọ̀ torí ta bá ti sọ̀rọ̀ agbẹ́sà jẹ́ ń tọ̀. Mo bá gbóhùn táwọn èèyàn ń gbatẹ́gùn tàbí ilé ò tí ì sùn mọ́ ti jẹ́ ń tọ̀ nù pọtí báyìí. Mo bá ní kí n bọ́ta. Nígbà tí n bọ́ta ní nǹkan bí aago 1, mo bá lẹ́kọ̀ọ́ ẹ̀kú lè sí sílẹ̀, mo bá ti ta à ta ní etí ìwọlé, gbogbo àwọn ará yòókù wọn ti tilẹ̀kùn. Mo bá mú lẹ́kùn, mo bá sáré tọ̀tọ̀ tí má tọ̀ lẹ́kùn, mo bá sá tilẹ̀kùn pa. Nígbà alẹ́ mọ́, mo bá pe gbogbo àwọn ará lé, mọ̀mọ́ láńlọ́ọ̀dù, mo ní nǹkan ń bọ̀ o. Aago 1 mo ní kí n jí tọ̀ ní tígbà tí mò ń gbọ́ ohun àwọn èèyàn tàti ń gbatẹ́gùn. Àsọjọ́ ti lọ tó bá mú ní ilẹ̀kùn táyì, mo ní sisi mo bá wà tí títẹ̀ ẹ̀kúlé o. Ẹ bá wa sọ fún ẹni tí bá ń ẹni tí ọba rí inú ilé súnmọ́ kó máa bá wa ti ilẹ̀kùn o, kó má fi olè já wa o. Ìyá láńlọ́ọ̀dù sí pé wọ́n sọ fún un kò gbọ́. Mo ní kò sí wàhálà, tẹ́ bá ti ń sọ fún un tí yóò gbọ́ báyìí, mi yóò pe ọkọ rẹ̀ tẹ́mi yóò sọ fún ni. Àwọn tẹ̀lé ẹ mọ̀ sọ mọ́dà wà lẹ́mu ní ọ̀rọ̀ wàhálà kankan o, èèyàn mọ̀ fò lè jẹ èmi o. Bẹ́ẹ̀ bá kó ke méjì tí mo kó sẹ́ẹ̀dẹ̀ yìí, téèyàn bá kó lọ wèrè ó pẹ́ tí ń wò ó ni. Lọ́jọ́ náà Ọlọ́run sì ṣètò ìbáwọn náà ti dé ní nǹkan bí aago 4 nù. Wá sí bọ́ọ̀tà ẹ̀ka alẹ́ kọ́ ẹ̀mẹ̀rẹ̀ ẹ̀ kúrọ̀ lẹ́rọ dájú Joseph ní ẹ bọ́ọ̀tà, mo fẹ́ rí yín. Ẹni yìí ti bọ́ alẹ́ tí wọ́n ti fẹ́ mọ̀ sí lọ́kọ láyà nù ilé lọ́sàn-án. Ìgbà wo lèèyàn lè báyàwó ẹ̀ lò pọ̀? Wọ́n ń sáré wọ ṣòkòtò ni. Ẹ́ ìgbọ̀n mélòó la fẹ́ sọ? Èmi ò sì báyìí lọ. Ẹjọ́ ìyàwó yín lèmi fẹ́ fi sùn yín o, ìyàwó yín ò sùn lé o, ilé bọ́ǹfẹ̀rẹ̀ wọn bẹ lẹ́kùn lè ń bí. Ká ẹ bá wa sọ fún wọn, wọ́n máa bá wa tilẹ̀kùn tí wọ́n bá ti ń lọ o. Nínú àlòkù tí ọ̀nà mi ń jọ náà, òun kúkúrẹ́ òkú léèyàn kúrọ́ mọ́.
Ẹ ṣeun màmá.
Tó tọ́ pariwo lé mi lórí gbogbo èèyàn pé èèyàn náà sọ báyìí ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ kò burú. Tí ẹ bá wá ṣe wípé wá kẹ́rù bóde ni làwọn náà tó wá tó mọ̀ wípé àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí tó ti di láńlọ́ọ̀dù tó di tàbí pé inú ilé sínú ilé bí wọ́n ṣe ń bábìnrin yìí náà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kí ló dé?
Ẹ ṣeun.
Tó fi wá di pé wá ń fẹ́ yàwó yìí, àwa níyì ládùúgbò mọ̀, èébú ní ọmọ bu anú ilé lọ́tọ̀ lọ́kọ̀ ìyàwó yóò mọ bu ani. Gbogbo láńlọ́ọ̀dù tiẹ̀ gan kọjọ́ lójú, wọ́n mọ̀ gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tó bá dàbí irọ́ kẹ́lẹ́dàá rẹ̀ ò fìyà jẹ mi ti máa kúrọ́ mọ́. Kò sẹ́nì kankan tó yẹ tiẹ̀ o, ìwà rẹ̀ òun ni o, èébú wo ṣẹ́kù lẹ́nu rẹ̀ tèmọ́ yà láńlọ́ọ̀dù ilé wa.
Ẹ ṣeun màmá. Ọgbọ́n ó yà bí ọ̀nà ni. Ó bá jẹ́ pé ẹ̀yin náà lè hùwà bíi Tọ́pẹ́ bó ṣe hùwà, kò sí problem, máa wù ú lọ. Tó bá sì jẹ́ pé ẹ̀yin náà lè hùwà bíi àǹtí yìí náà, no problem. Ó bá jẹ́ pé bí ọkùnrin náà lẹ́yìn náà ṣe lè hùwà, gbogbo ohun tó ń kálukú bá ṣe náà ni ó kẹsàn-án rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni wípé, ohun tó dájú òun ni pé kéèyàn jẹ́ ọlọ́mọ méjì kó jẹ́ ọlọ́mọ mẹ́ta, ìyẹn ò ní ó má rọ́kọ tí ó fẹ́. Kéèyàn jẹ́ ọlọ́mọ mẹ́rin kò ní kó má rọ́kọ tí ó fẹ́. Ṣùgbọ́n ó ń bẹnu ilé ọkọ ẹ gbẹ́jọ́ tí wọ́n rò ní obìnrin yìí ń bẹ lábẹ́ ọkùnrin kan, ó ń bẹnu ilé ọkọ. Wọ́n.
Sì jọ wọ́n sì ilé wọn sì tira wọn. Tó bá jẹ́ pé ọkùnrin kú fẹ́ fẹ́ kílẹ̀tì òkú wa advice rẹ̀ ńgbà náà pé ó dá lọ́kọ̀ọ̀kọ̀ rẹ o, tó bá ń kó fẹ́ fẹ́ mi o, wọ́n sì mọ̀ pé yes, wọ́n ti kọ́ra wọn. Bó o ní ó ṣe wá, ó wà ní abẹ́ ọkùnrin yìí, ó dẹ̀ lóyún. Ẹ wò dáadáa náà, ẹ wò dáadáa, ó wà ní abẹ́ ọkùnrin yìí, ó dẹ̀ lóyún fọkùnrin míì. Ẹ wá ní ọkùnrin ṣe é re. Ẹ láà sì mọ́. Ah, tó bá jẹ́ pé ọkùnrin yìí ò kò ró dáadáa, àìmọye ìlú míì tó bá ti kẹ́fí pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n léyàwó wọn má gùn, ẹlòmíì ò kọlù, ẹ rò pé ẹlòmíì ò kú. Ah, ọkùnrin náà òun náà bẹ̀rù orí ara ẹ̀, kó ló ṣe máa tẹ̀ bó ọ̀dẹ̀ wá ń sọ ókè ẹ̀yìn tó bá pé ọkùnrin àlèmọ́ gbàkàwọ́ kan o, fine, ó wá bọ́ta, kò wá sọ́nà in sober way bí ẹ bí normal thing ni, òun ló gbéra rẹ̀ wá bá mi, orí tí orí òun ló mọ tó rí, ó sì gbéra rẹ̀ wá bá wà lá ó dẹ̀ nkẹnu sí bó olóbìnrin ṣe daft tó bá yẹn kẹnu sí, ó kẹ̀ wá bá mi nínú ilé, yóò sì wá bá pé ọkọ mi ò, ọkọ mi ò bá mi ṣe, ọkùnrin yẹ wá máa ṣe o, wọ́n sì ń ṣe. Ah ah, no now. Ṣe bá rí ẹ wí.
Ṣé mo lè sọ̀rọ̀ sà? Ẹ ṣe sà.
Oníkálukú ó jìnnà sí ìwà tí ò dáa ni. À ń kọ ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́ ni là ń kọ̀. Tọ́pẹ́ kò ṣe dáadáa, obìnrin yìí kò ṣe dáadáa, ọkùnrin náà òun náà kù síbi because òun ló léyàwó rẹ̀ síta, ṣùgbọ́n a lè sọ pé ó léyàwó rẹ̀ síta, àìnítẹ́lọ́rùn ni. That just it. Tó àìnítẹ́lọ́rùn ni. Obìnrin tóbìnrin tọkùnrin ò bá tọ́jú ìyàwó, tó ń ṣe gbá, tó ń ṣàwo, bó bá bọ́wọ́ ẹ̀ bá sọ ẹ́ débi pé wọ́n wàá kà á kún tí wọ́n sọ ẹ́ di nǹkan mi, then you leave him.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe sà. Ṣe rí tí ìyá yìí sọ?
Ẹ wọ nfẹ́ èsì gbogbo mi ráyè èsì lálẹ́.
Ok sà.
Mi ráyè èsì, kó ní kálukú lọ nítorí kálukú bá ń ṣe tí ò bá da ní kẹ́ ẹ lọ check.
Ok sà.
Fine, ẹ ti ọkùnrin yìí.
Sà.
Ẹ sọ ń jẹta pípẹ́ ilẹ̀ lóyún yìí.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbà pé ẹ kọ́ lẹ nímọ̀ ni?
Ṣé mọ̀ wípé obìnrin rè bí ẹ̀ bá gbọmọ lọ́wọ́, tí ẹ̀ bá gbọmọ lọ́wọ́ rẹ̀, tí ẹ̀ bá gbọmọ lọ́wọ́ rẹ̀ gan, ìwà àwọn dandan lọ́mọ rẹ̀ gómọ wù, ìwà àwọn dandan lọ́mọ rẹ̀ gómọ wù. Ojú obìnrin yóò mọ bí yóò mọ ṣaṣẹ́wó kiri, ó jẹ́ ọkùnrin yóò mọ jalè. Tó gbé wá fẹ́mi gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní jalè káàkiri gbogbo àdúgbò yìí.
Orin tẹ́ ẹ bá wí bí gbogbo àgbà tẹ́ ń gbọ́, ẹ̀sọ́ true bí tẹ́ ẹ bá ń lọ.
Ah, okay. Yeah, okay. Mr. Otọ́pẹ́, Mr. Otọ́pẹ́, kí ló fún yín l'assurance pé ẹ̀yin lẹ lóyún?
Obìnrin náà ló mẹ́ni tó lóyún fún.
Obìnrin kọ́.
Ọdún ẹ̀ ti sọ níbí níjẹta tó wá.
Pé
Bẹ́ẹ̀ ṣe ń bi léèrè tó náà. Ta ló ń sì ń dakọ̀ pé
kí ló fún yín l'assurance pé obìnrin ló mẹ́ni tó lóyún? Ṣé ìgbà tí ẹ máa gbọ́, obìnrin ò mẹ́ni tó lóyún o.
Ok sà.
Ọ̀rọ̀ Yorùbá ni o, obìnrin ló mẹ́ni tó lóyún o. Tó bá ti di pé ṣé ọkọ rẹ̀ náà ò bá a ṣe lọ́kọ láya rárá?
Àwọn ló mọ̀ yẹn. Ìyẹn nìyẹn yé, òun nìyẹn yé.
That means kò ẹ ní 100% assurance ìpè ilẹ̀ lóyún inú ẹ̀, ṣùgbọ́n torí pé ó ṣeé ṣe kó máa wá rí yín, kó máa rí yín dáadáa, kí ló tó fi jẹ́ pé tóbìnrin àtọkùnrin tó bá wọ́n ríra lẹ́ẹ̀kan ó sì doyún? Kí ló fi l'assurance pé ńgbà tó wọn àtọkọ ẹ̀ ríra lẹ́ẹ̀kan, tọkọ ẹ̀ kan ló doyún bẹ́ẹ̀? Ṣùgbọ́n torí pé ti yín gbogbo ìgbà ni ló fi rò pé èyí tó pọ̀, èyí tó ń rí tó pọ̀ òun ló doyún.
Gbogbo ìgbà kọ́. Ah, nígbà tí yóò kí n sájà. Ah ah, kò dáa.
Gbogbo gbà kẹ̀ ṣé bóun ló jókòó
Ẹ àwọn sọ oúnjẹ ta pé ó tó bí ẹ̀ẹ̀méje.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tí ṣé gbogbo gbà nìyẹn ni. Ah, láàrin oṣù kẹwàá, ṣé bẹ́ẹ̀ ni bọ́ nínú ọdún oṣù kẹrin yìí ṣé a máa ṣe lójoojúmọ́?
No, lóṣù kẹwàá sóṣù kọkànlá náà lóyún ti dé.
Bẹ́ẹ̀ ni a máa ṣe lójoojúmọ́. Ah, ah, ah.
Ọkọ ò sì ṣe ju bí òun bí ọ̀nà bí ẹ̀ẹ̀kan lẹ́ẹ̀mejì.
Òun ló mọ̀. Ah, obìnrin mẹ́rin tó lóyún fún.
Ẹ wò, kọ́mọ àlè má bàa pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ká má bàa lè máa encourage pé tá à ní tá a kàn fi pé bí a ń torí n tó ṣẹlẹ̀ yìí táwa gbọ́mọ bà fọ́sùn. Ọlọ́run ó sọ obìnrin láyọ̀ àtàlàáfíà.
Àmín sà.
Tó bá sọ, tó bá ti sọ, ẹ̀yin méjèèjì ẹ gbìyànjú kó dájú déwájú Ọlọ́run ẹni tó lọ́mọ. Kò ní ká ṣe DNA test. Kó dájú déwájú Ọlọ́run pé ẹni tó lọ́mọ rẹ̀ ní ọkàn kálukú ó fi kú òun bẹ́ẹ̀ lọ́kàn ọkàn ẹni tí tẹ́ bá kàn sọ pé ẹ ká máa gbé e lọ gbá kan àwo kan, ó lè dọ̀la tẹ́ pé ìrìn àjò èèyàn ó jẹ mọ́ pé ah, ọmọ sọmọ sọmọ ẹ máa ṣẹ̀ wá sáré káàkiri wípé ah, nígbà kan mo fọmọ kan lóyún, àwọn ọmọ kan kìíní kan kò ní sí yẹn ń bẹ̀, á ti jọ yanjú ẹ̀. Ìyẹn ti mọ̀ pé lódodo èmi mo ní o, lódodo èmi kọ́ mo ní o.
Ẹ ṣé sà.
Kálukú dẹ̀ kú mẹ́.
Ṣe rí níta ẹ̀sọ́ tọ́lẹ̀ sọ àkọ́kọ́ mbẹ̀ ni wípé gbàtọ̀ jókòó sí mi sìn ọlẹ́mi ni mo lóyún, ẹni tó jókòó síbí náà wọ́n sọ pé òun lòún lóyún. Ok, fine, àtẹ̀mí o àtọ̀hún o, òun ní ìdíwọ́ ẹ̀sẹ̀ jẹ́ ẹ̀sẹ̀ kankan mọ́. Tó bá ti bímọ, ẹni tó bá jọ ní ó gbọ́mọ fún èmi.
Ẹni tọ́mọ bá jọ Ẹni tọ́mọ bá jọ.
ní ó gbọ́mọ fún. Ṣe rí
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Pé wọ́n ń tẹ́tì mi gbà wo nǹkan kan pé tọmọ àfáàyè kì í má dọ̀dọ̀ ẹ̀ mọ̀, so kó má ra di pé wàhálà.
Ẹ jọ.
Ẹ farabalẹ̀, ìjà tó máa ń sọ̀rọ̀ ni ẹ ń gbẹ́gbọ́n wèrè.
Ah, ah.
Ẹ má bínú sájàre.
Òyà afẹ́fẹ́ lẹ wa, ẹ jọ.
Ní táwọn ṣe ń gbọ́rọ̀ sọ̀rọ̀ tó ń táwọn sọ́mi tó kán wọn.
Kọ̀ọ̀kan mi inú ilé kan náà kájọ ń gbé.
Tí ẹ tún dá sọ̀rọ̀ ní tó sọ lẹ́ẹ̀kan sà láàdì, ní tó sọ lẹ́ẹ̀kan mi sọ̀rọ̀ rẹ̀ lórí ẹ yẹ kí n sọ̀rọ̀ ní ọ̀rọ̀ pọ̀ gan tí màá sọ pé tó gbé dúró
Èwo, èwo?
Ó ti yọjú ẹ̀.
ibi tí gbogbo wọn tán pọ̀ nílé tán pọ̀.
Àyànjú ọ̀rọ̀ lé ọ̀rọ̀ àdúgbò mi báyìí.
mi Sọ wọ́n má dà sọ̀rọ̀ tí mò ń sọ rárá, kò kàn wọ́n, kò kàn wọ́n rárá. Kán jókòó báyẹn, ṣe ń gbọ́rọ̀?
Ẹ jọ̀ọ́ màmá.
Àtẹnujẹ.
Ẹ jọ̀ọ́.
Ṣe ń gbọ́ jàre sà? Bẹ́ẹ̀ ni, ṣe ń gbọ́ sà?
Ah.
Bóyá wá di
Ta ló pèsè tó bá wọn?
Bóyá wá di pé ẹ ọmọ ẹgbà òun kankan, mo yọwọ́ tèmi.
Ẹ yọwọ́.
Oyún, ah, mi.
Ẹ ṣé ẹ ní máa tọ́jú oyún ni? Wọ́n ló sọ pé ńlẹ̀ lóyún.
Ẹni tó lóyún mẹ́ni tó lóyún fún.
Ó lo ẹ máa ó sọ pé ńlẹ̀ lóyún.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ní máa tọ́jú oyún?
Ìmọ̀ táwọn sọ pé àwọn nínú àwọn lóyún kọ́, kí wàá ní kí n ṣe?
Ẹ obìnrin ò trust àwọn pa àwọn lọ́ lóyún.
Ok.
Ẹ máa gbọ́, obìnrin ò gbà pa àwọn lọ́ lóyún.
Ẹ ọ̀sẹ̀ tó wá trust pé mi wá lóyún yẹn kọ́.
Àbí? Ẹ farabalẹ̀.
Ok sà.
Fúnra rẹ̀ ó sọ pé ó Tọ́pẹ́ ló lóyún, àwọn nígbàgbọ́ pé àwọn làwọn lóyún, ṣùgbọ́n ẹ̀yin sọ pé obìnrin ló mẹ́ni tó lóyún.
Bẹ́ẹ̀ ni.
Fine, ó lè máa ní sísọ tẹ̀yin méjèèjì, ẹ̀yin àgírí pé tóbìnrin bá sọ òun ni òun lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Ṣùgbọ́n nítòfin kò fààyè gbà bẹ́ẹ̀.
Ok.
Ṣùgbọ́n bọ́kùnrin náà bá lè fẹ́ fún kò wulẹ̀ ní ìgbà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ náà, kò wulẹ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ láàmì kókó má kẹ́yìn tí ó tó tẹ́yìn tó rò pé ilẹ̀ lóyún, ẹ máa tọ́jú oyún bẹ́ẹ̀. Ẹ sábà bẹ́ẹ̀ ẹ máa ṣe ńgbò bá bímọ, tó bá bímọ tán, tá a bá ṣe DNA test, tí èyí bá ṣẹ̀yìn lẹ́ni síbí, tó bá yẹ kó ń lóní yóò ṣàgbọ́mọ ẹ̀. Tó bá yẹ pé ń lẹ́ni, á jẹ́ pé ẹ máa tọ́jú nǹkan yín lọ.
Ok sà, kí n máa tọ́jú ẹ lọ dìgbà tí tọ́mọ bá bímọ, tó bá padà pọ̀ lọ́wọ́ lọ́mọ.
Tó bá yẹ pé ẹ̀yin ò mọ̀ báyìí tẹ̀ fi lọ gùn mọ́nu, tẹ̀ fi lọ gùn obìnrin lóbìnrin nínú ilé.
Ẹ máa gbọ́ Ní tóbìnrin sọ lèmi tẹ̀lé.
Ẹ máa tọ́jú ẹ̀ ní ṣé bó gbà pé ń lẹ lọ́mọ.
Ok sà, mo Ok.
Ẹ ó gbà pé ń lẹ lóyún.
Aláàjì, wọn jọ ń gbé náà ní sà.
Ìyẹn ò ní túmọ̀, ìyẹn ò ní túmọ̀. Ẹ̀yin ẹ lọ tẹ́ bá fẹ́ fẹ́ yàwó.
Mo níyàwó.
Ẹ wá yàwó.
Mo fẹ́ yàwó, ìyàwó mi wà lé.
Ẹ fi òun lẹ̀.
Ọ̀rọ̀ ti tán.
Fẹ́ yàwó.
Ẹ fòun lẹ̀.
Ọ̀rọ̀ ti wó.
Ẹ fòun lẹ̀. Ṣùgbọ́n Mr. Tọ́pẹ́,
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn máa rí yín, Wọ́n dẹ̀ ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ok sir.
Kò dáa.
Ok.
Tẹ bá wá rò pé ẹ ṣe nǹkan gidi, ẹ ṣe gidi o. Àwọn èèyàn kọrin re kì yín o, àwọn èèyàn kọrin re kì yín o ládùúgbò nísìnyí. Tí ṣé ẹ̀sìn gbé Kúdẹ̀tì báyìí?
Ah, kí ni nítorí nǹkan tó kí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ rárá, nǹkan tó ṣẹlẹ̀ rárá ni wọ́n ti ń pariwo ẹ kó ládùúgbò wa o.
Ó yẹ kó ń bẹ́ o.
Wàhálà rẹ pọ̀ o.
Ó yẹ kó ń bẹ́ lóòótọ́.
Ah, bí mo ti tún kúrò tó, ó tún fi kú wá mi kiri. Mo ti kúrò tó.
Kò lè pa yín. Kò lè pa yín.
Mo lè pa mí, mo sì gbọ́.
Kò lè pa yín. Ó yẹ kẹ́ ẹ kú lóòótọ́.
Ó tó àbí kú ọmọbìnrin náà káàkiri kó wọ́n pa mọ́lé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bá a bẹ́ o.
Ẹ máa gbọ́.
Mo ti ń bọ̀ rẹ́rìn.
Ẹ máa gbọ́. Ẹ̀yin gan ti ẹ máa gbọ́ mi o. Ẹ̀yin gan, obìnrin yìí náà àtẹ̀yin náà, ẹ̀yin náà mọ̀ pé ẹ ti gbìmọ̀ láti pa ọkùnrin yìí náà.
Lọ́nà wo sà?
Ẹ ti gbìmọ̀ láti pa. Yẹ́rí tí ọkùnrin tó bá ti ń gun obìnrin tó ní tó wà nílé ọkọ, ẹ̀yin ní ìsìn báyìí nísìn àlè ní yín fún nígbà tó wà nílé ọkọ rẹ̀. Tí àlè báyìí ti ń bá obìnrin tó wà nílé ọkọ, tó bá ti ń bá a ṣe tí ò tọ́, eré kálẹ̀ wọn máa tí ó máa sá ni pé bí wọ́n ṣe mú ọkọ gan kúrò lọ́nà tí ó fi jogún obìnrin pátápátá. That's it. Nígbà tẹ́ bá ń dùn mọ́ra yín, tẹ́ bá tí òòlù yẹn bá wá pé ah, ọ̀bọ yìí náà ti ń disturb wa, òun ní jẹ́ kí n gbádùn ẹ̀ dára tán, òun ní jẹ́ kí n nìkan jẹ́ ká mú kúrò lọ́nà, ẹ ti mú kúrò lọ́nà.
Ìṣẹ̀dá ò ní jẹ́.
Ìṣẹ̀dá ò ní jẹ́.
Kò ṣẹlẹ̀ family wa rí.
Ìṣẹ̀dá tó sọ pé kẹ́ ẹ máa lọ sí obìnrin tó ti wà nílé kí náà ní ẹ̀yin ò mọ̀, ìyẹn mọ̀ tí ó fi wọnú ẹ̀. Ká nígbà tí ẹ̀yin ń báyàwó ẹ̀ wà kò tọ́ yẹn, tó bá ti sú yín, ah, tó bá ti sú yín, tó sọ pé ẹ̀ ń tẹ́tí òun, pé ẹ fẹ́ ẹ̀yin náà fẹ́ ẹ fi kú lé òun kì í tó pé ẹ̀ ń báyàwó òun sùn, ẹ jẹ̀bi ẹ, ẹ jẹ̀bi ẹ, ẹ jẹ̀bi ẹ. Abániláyà sùn ìyẹn kò fojú rẹ wó ni. Kò sọ́jọ́ tí ó rí yín tí ní ò dùn, kò sọ́jọ́ tí ó gbọ́ obìnrin tí ní ò dùn. Jọ eléyìí náà kì í ṣe fáwọn nìkan, fáwọn tó tún gbọ́ wálé náà ni, fáwọn tó tún gbọ́ wálé náà ni. Mr.
Jamiu.
Mr. Jamiu.
Yes, sir.
Bí èèyàn bá kú torí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin ni yóò ṣẹ̀yọ́ sórí sàárè ń tọ̀. Ẹ bá sì ń sọ pé ẹ nítorí pé wọ́n ṣe léyìí, tẹ bá torí pé nítorí pé wọ́n ṣe léyìí, tẹ torí pé wọ́n ṣe léyìí, ẹ fẹ́ ṣe nǹkan tí ò dá sí wọn, ẹ fi wọ́n lẹ̀kọ́ lọ́wọ́ dá tó bá yẹn jẹ. Ìdájọ́ Ọlọ́run sì rèé, ìyẹn mọ̀díwọ̀n rẹ̀, ó sì ẹ sì jọ pínyà. Òkè tó bá jẹ́ pé ẹ mọ̀dì sí i náà, tó ẹ̀yin náà rò pé ilẹ̀ lọ́mọ tó bí àkọ́kọ́, tó bí kejì, tó bá wà nù ilé yín, tó yẹ kó dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin yìí, tó bá lóyún yìí tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ rò pé ilẹ̀ ní, tó bí, yóò tún padà fún lóyún míì, yóò tún bí. Ẹ wàá wò pé yes, ah, mo kú lọ mọ, ẹ máa ṣe èkó mọ, ẹ máa rò pé ẹbí mọ. Nígbà bá wà padà yá, wọ́n bá kó gbogbo ọmọ pé yes, kì í ṣe ti yín o. Bó lẹ́ ṣe wá fíw, Ọlọ́run tètè fi hàn yín náà ni, kì í ṣe ìyàwó yín. Ṣùgbọ́n ibi tẹ́yin náà kù sí, ìyàwó mi náà, ẹ correct ara yín bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, àǹtí, ẹ̀yin náà ra àwọn mistake tẹ́ ẹ ṣe, ẹ nílò ẹ tọrọ àforíjì. Ẹ ṣe ọkùnrin, ẹ ṣẹ̀ o, ẹ ṣẹ̀ o, torí ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o, Ọlọ́run dáríjì, ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o.
Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó pé, ṣùgbọ́n ẹ sá lọ tọrọ àforíjì, ẹ tọrọ àforíjì, ẹ tọrọ àforíjì. Mr. Tọ́pẹ́, ẹ náà ẹ sórí ara yín o, ẹ sórí ara yín o. Ẹ ti ẹ yan ẹlẹ́dàá ọkùnrin yìí jẹ o. Gbogbo ẹlẹ́dàá sì kọ́ nìyẹn máa ń yàn jẹ. Bẹ́ẹ̀ sì wá mú tẹ̀rùpẹ́ mẹ́lẹ̀ ìjẹun, ẹjọ́ òdì mọ́ ẹ ṣeun tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ má rò pé gbogbo nǹkan náà nìyẹn máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe bíi gáì kíní kan yẹn. Ẹ ó gba sùúrù, ọ̀rọ̀ ayé ìgbà sùúrù o. Ayé yóò tọrọ bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé ìtọrọ bẹ́ẹ̀ ṣe ń wò ẹ boys ládùúgbò, mo lè mi lè máa fún yẹn, máa fún ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ayé yìí náà la wà, oríṣiríṣi la ti gbọ́. Àní kúkú òjijì o.
Àmín sà.
Ní tí ó sì ń wá ò ní pa wá o.
Àmín sà.
Are very careful.
Thank you, sir.
Ọlọ́run ṣàánú wa.
Àmín sà.
Tí ẹ bá bímọ, Ọlọ́run sọ yín láyọ̀, á gbóhùn ìyá, á gbóhùn ọmọ. Tẹ́ ẹ bá bímọ, àtótọ́pẹ́ àti Mr. Jamiu á máa mọ́nítọ̀ yín. Ẹ a lè ṣe DNA test ká mọ ẹni tó lọ́mọ náà yín méjèèjì. Ọlọ́run kó ṣàánú wa. Màmá, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́.
Tí ọmọ wa máa pariwo ìyá, tí ọmọ sọ̀rọ̀ lọ́dọ̀ ọkọ, kọ́ ọmọ parí kọ́ ọmọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹni tó bá lọ pàdé ara wọn, ó bá pariwo léra wọn, àbẹ́ ẹja, ọlọ́pàá ń bẹ́ ń ta.
Dáadáa.
Tó bá ti arrest rẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, béèyàn kan bá, ẹ jọ̀ọ́, Mr. Jamiu,
Lánàá kà sí mi.
Béèyàn bá lọ jàjà kan tí yẹ kó jà, tọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀, yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
Lọ́nà.
Gbé tá a sọ yìí, ẹ jẹ́ kó ra wà bẹ́ẹ̀, kó ní ẹ máa lo ayé yín lọ. Gbogbo ohun tó bá èyí tó bá fi ṣẹ̀ yín, tó bá yàn yín jẹ, Ọlọ́run ó san, yóò sì gbà padà. Èyí tó ń kálukú bá fi yan ara wọn jẹ, ọ̀rọ̀ wọn ó dà láàrin ara yín. Tẹ́ bá lọ sọ pé bí ẹnìkan fẹ́ máa lọ nara wọn, àbẹ́ lọ́ndẹ̀ yẹn síra yín, tí tófin bá gbáǹ tọ̀hún mú, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o. Síbẹ̀ ẹ gbé kútẹ́ tì mọ́ báyìí, ẹ ti kó ń bẹ̀.
Mo ti kúrò ń bẹ̀ bọ̀, mi tí gẹ́ẹ̀tì ibòmí.
Ẹ sá wálé.
Ok sir.
Ẹ wálé, torí àwọn ẹ ti mọ̀ kọ́ ti fẹ̀sùn kàn yín nísìn, kó má yẹ pé àwọn obìnrin.
Ó ti kó lẹ́bẹ̀ẹ́ tọdún lè ló ń gbé sà.
Ẹ ṣe ẹ sì fẹ́ fẹ́ ni?
Mi ò fẹ́, mi ò fẹ́.
Ẹ filẹ̀.
Irọ́ tó ń parọ́ ní máa parọ́ kó o sọ pé.
Kò ní ìdí.
Ó ti kókó lè kú dẹ̀ tì, ṣùgbọ́n yìí máa wá láàárọ̀ tí wàá máa dádúgbò òru ni. Bó ṣe wà yìí o, bó ṣe ń sọ o.
Kò ní ìdí, ẹ wá gbọ́ kí wọ́n jọ máa
Ẹ rí pé bọ́ ìsọ
Yọ láàrin ọkọ.
Gbọ́ ìsọ.
Ẹ fi wọ́n lẹ̀.
Ìmẹ̀ tó lè dá Ìmẹ̀ tó lè dá.
Ẹ má bínú sá.
Ẹ fi wọ́n lẹ̀, Mr. Jamiu.
Ẹ má bínú sá.
Sí Mr. Jamiu, Ẹ sì nífẹ̀ẹ́ obìnrin.
Ó ti kúrò ládùúgbò, ti kẹ́rù rẹ̀.
Mi ò nífẹ̀ẹ́ rẹ o, mi ò ṣe ẹ olóṣó, èmi ò lè fẹ́ olóṣó.
Olóṣó kọ́, nígbà tẹ́ ẹ fẹ́ sólóṣó ni.
Mi ò mọ̀ pé mi ò mọ̀ pé
Ẹ kó mbẹ ṣé gbogbo yẹn pátápátá, ẹjẹ́ ó lọ. Mo mọ̀ pé yóò mọ dùn yín.
Ẹ lè mọ bọ́tà.
A lè ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ jọ, Mr. Auto, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àwọn náà ń ta sí mi, ń ta sí wọn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ rò pé iṣẹ́ nǹkan gidi lẹ́ ń ṣe ni? A ṣe rò pé àdúgbò la wà ni? Ẹ jọ náà, ṣe rí ìtìjú ó wà very very important. Ìtìjú wà very very important. Téèyàn bá ti dẹ̀ ti nítìjú, ó máa ń le díẹ̀. Ẹ má jẹ́ ń sọ jù bá lọ. Mr. Jamiu, nígbà tẹ́ ẹ sọ pé ẹ fẹ́, ẹ ti ó ti tán, ẹ ti ṣe ohun tó ẹ fẹ́ mọ́, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ẹ, ẹ ṣí chapter mi, Ẹ ṣí chapter mi kẹ́ máa bá life yín lọ. Mr. Ọtọ́pẹ́ àti àwọn olómọ bí wọ́n ṣe máa ṣe, àmọ́ a máa a ní nọ́mbà yín lọ́wọ́. Ó ti di, ẹ má jẹ́ sọ sáfẹ́fẹ́. Ó dà àti ẹ̀ka níjẹta náà títí August. Ọlọ́run ó sọ yín láyọ̀ àtàlàáfíà. Tó bá ti di August, please don't allow the two to leave that place together again. Oh, ṣé Mr. No, àwọn wọ́n ti fẹ́ra wọn gẹ́gẹ́ bí lọ́kọláya. Ẹ̀ kì í ṣèdọ̀ mi inú wọn gbé. Ẹ sì mọ̀ pé ìyá yìí, ẹni obìnrin tó bá lóyún, wọn a máa sọ fún yẹn lọ́sibítù pé ó ní ìdí kí ọkọ rẹ̀ máa bá a torí ọjọ́ delivery ọkọ náà sì rí. Arábìnrin tẹ́ ń wò yìí, ọmọ bóyá ará àdúgbò àbí ọmọ kan ló kàn sáré gbé fọ́tò fóònù wá pé, "Ẹ wo ẹni tí mò ń wò yìí, tí ọmọ yín kọ́ rèé ni?" Ó ní, "Ọmọ mi náà ni." Bó wá, kí ló ń ṣe, kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ó. Ìgbà tí wọ́n gbọ́ dáadáa ni wọ́n gbọ́ pé ọmọ ọdún 15 ó ti wà ní, ẹ sọ̀rọ̀ sókè, ẹ súnmọ́ kínní kẹ́ sọ̀rọ̀ sí. Ọmọ yẹn ti wà ní Libya.
Libya.
Wọ́n lórí social media ń ẹlòmíín ń búyà yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbà ìyá abiyamọ. Abiyamọ kan sì wà tó jẹ́ kí wọ́n mú ọmọ rẹ̀ lọ sí Libya. Ẹ káalẹ́ màmá.
Ẹ káalẹ́ sà.
Ẹgbẹ́nu sí mic kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kó gbà yóò gbọ́. Orúkọ yín mà?
Orúkọ mi ni Silifas.
Kí ló tẹ̀ ń sún sẹ́yìn?
Orúkọ mi ni Silifas.
Sílífàtù, ọmọ bo ni yín?
Ọmọ bíbí ìlú Ìbàdàn.
Ọmọ Ìbàdàn ni yín?
Bẹ́ẹ̀ni.
Bó o ló ṣe jẹ́, ọmọ ọdún mélòó lọmọ yín tí wọ́n mú lọ sí Libya?
Years, 15 years.
Kí ló kọ rẹ̀?
Rukayat.
Ta ló mú lọ Libya?
Bàbá ẹ̀ ló mú lọ sí Libya.
Bàbá rẹ̀ gángan?
Bàbá ẹ̀ àti àwọn ọ̀rẹ́ wọn, wọ́n gbìmọ̀ papọ̀ láti mú ọmọ lọ sí Libya. Wọn ò dẹ̀ jẹ́ kí n mọ anything. Mo dẹ̀ ń ṣòfò rárá pé kán fún mi ní ọmọ mi, kó bá mi mú ọmọ mi. Ó sọ pé bàálù tó ti fò tó ń sẹ́wọ́ sí. Mo ní kí ni ìtumọ̀ bàálù tó fò tó ń sẹ́wọ́ sí? Ó ní nígbà tó yá, wọ́n sọ fún mi pé London lọmọ wà. Mo ní ọmọ tí mò ń tẹ̀kẹ̀ tí mò ń mọ́ lọ sí school, báwo lọmọ ṣe máa lọ sí London láì jẹ́ kí n mọ anything, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n á jẹ́ kó yé mi yí pé kí n ní sùúrù. Wọ́n wá mú mi lọ sọ́dọ̀ Ṣàlàyé. Ìgbà tí mo dọ́dọ̀ Ṣàlàyé, Ṣàlàyé yóò máa sọ fún mi yí pé àwọn tí wọ́n mọ lọ sí Libya. Mo ní Libya bí.
Ṣàlàyé ò sọ fún yín Libya? Ṣé Libya ṣàlàyé sọ fún yín?
Ẹ Aláàjì kọ́kọ́ parọ́ fún mi. Àdó Aláàjì tí bàbá wọn ń gbé, Aláàjì kọ́kọ́ sọ fún mi pé London ni wọ́n mọ̀ mọ́ lọ.
Wọ́n mú yín lọ sọ́dọ̀ Ṣàlàyé.
Wọ́n mú mi dé ọ̀dọ̀ Aláàjì. Tí mo kọ́kọ́ dọ́dọ̀ Aláàjì, Aláàjì ní tí mo bí bàbá yìí sọ pé àwọn ọmọ mi ti wọlé school, pé kó jẹ́ kí n mọ kó àwọn ọmọ yẹn lọ sí láti lọ school. Aláàjì tí mo fẹ́ máa pa Aláàjì láti máa sọ fún mi pé ìyá kínní, fọkàn rẹ balẹ̀ pé Rúkà ó ti pèsè lọ sí London. Mo ní London bíi báwo?
Wọ́n ní pé Rúkà ti lọ sí London.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, London bíi báwo lè ọmọ tí mò ń rán ní school nígbò tí wọ́n á yá lélẹ̀, bàbá ní òun.
Níbo ló lọ London? Ṣé ni yóò dùn sí London ni?
Inú mi ò dùn sí. Nígbò tí wọ́n yá, wọ́n tún wá ní kí n tún ká lọ sọ́dọ̀ ẹnìkan tó ń pè ní Ṣàlàyé. Ní Ṣàlàyé, ìgbà tí mo máa dọ́dọ̀ Ṣàlàyé, Ṣàlàyé tí wọ́n sọ fún mi pé àì pé wọ́n wá mú ọmọ yìí wá bọ̀ pé kán mú ọmọ ìtìráwì pé bọ̀ Libya ni wọ́n mú ọmọ lọ. Mú ní à so láti ìgbà yẹn mo ṣáà ń tẹ́sán pé mo fẹ́ rí ọmọ mi, mo fẹ́ rí ọmọ mi, mo fẹ́ rí ọmọ mi. Wọ́n máa ní ẹ̀yìn Aláàjì, Aláàjì máa ní òun òògùn kan sínú bàtà fún mi pé òun ò pa mí dànù. Mi ìṣàjẹ́ kan ṣe kí ni mi ìjẹ́ kan nísinmi. Láti ìgbà tán dẹ̀ tí mọ́mọ́ yẹn, àtìgbà náà mo ti ṣe kí ni tí mo ti ń bleed, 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 bleed. Mo tún lọ ní oṣù tó lọ, mo lọ sí Èkó, mo lọ bá wọn. Mo ní kán fún mi lọ́mọ, mo fẹ́ rọ́mọ mi. Mi ìwà lọ bá wọn direct nígbà tán tí wọ́n máa bu nǹkan sínú bàtà fún mi. Mo wá lọ bá baálẹ̀ tó wà ní Ọlọ́ta captain. So ìgbà tí mo wá dọ́dọ̀ baálẹ̀ yẹn, baálẹ̀ yẹn wá ránṣẹ́ pé wọ́n pé ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe fún obìnrin yìí, nǹkan ọ̀fẹ́ sí ìjọba bá yín lọ́wọ́ sí i pé ó lè rán wọn ní ẹ̀wọ̀n. Wọ́n ṣàpè bàbá ọmọ náà lélẹ́yìí. Mo ní ibi tọ́mọ mi tẹ ẹ kàn tiẹ̀ fún mi nọ́mbà kí n jẹ́ kí n rọmọ. Bàbá ọmọ ṣàṣe kí ni, bàbá ọmọ náà mí, ó nà mí gidi gan. Ìgbà tó wá nà mí eléyìí, ṣàlàyé àwọn àdúgbò wa wọ́n ṣàpọ̀, wọ́n ní ṣe fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni. Nígbà tó wọ́n ṣàkọ nọ́mbà fún mi, ìgbà tó ti wá kọ nọ́mbà yẹn fún mi eléyìí, àtìgbà mo ti ń fi nọ́mbà yẹn pe ọmọ yẹn pé kí n ṣáà ti lè get ọmọ ibi tán mọ́ ọmọ lọ. Ìgbà tí wọ́n wá get ọmọ wọn, náà sọ fún pé mummy mi, nǹkan tó ń sọ fún un pé òun lọ school ni, pé òun sọ fún òun pé ibi tí wọ́n mú òun lọ lélẹ́yìí.
Tó wọ́n sọ fún un pé òun lọ Tóun bá débi tó òun lọ.
Òun lọ school. Pé òun London, wọ́n sọ fún òun pé òun lọ sí school.
Pé òun lọ London.
Bẹ́ẹ̀ ni, pé òun lọ sí school. So òun mọ̀ pé nǹkan tí wọ́n á fi òun sọ pé gbogbo iṣẹ́ tí.
Kí ló sọ pé fòun ṣe?
Kò tó ní iṣẹ́ tán. Àràbìnrin tó wà lọ́dọ̀ àràbìnrin yẹn sọ, ó ní ìgbà tọ́mọ yẹn sọ sítórì rẹ̀ fún pé òun gan bẹ̀rẹ̀ sí ní bá a sunkún pé iṣẹ́ tí àwọn ọmọ yẹn lọ, pé ọmọ yìí ò lè ṣiṣẹ́.
Kò lágbára ẹ̀.
Kò lágbára pé wọ́n ń Pé wọ́n ń dá padà.
Ọmọ ọdún 15.
Èmi bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé ṣé bí mo ra sọ ọdún fún ẹ ní ọdún léyàtọ̀, ṣé máa ń fìyà jẹ? Mo kì í fìyà jẹ. Wọ́n ìsìn ìgbà tán fẹ́ mú ẹ lọ, kí ló tó ṣe sọ fún mi? Kí ló tó ṣe sọ fún mi? Bọ́ bẹ̀rẹ̀ sí ní sun ẹkún gidi gan. Ọmọ náà bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ní.
Ẹgbẹ́ ẹ̀yin àti bàbá rẹ̀, ẹ ti kọra yín?
Èmi àti bàbá rẹ̀ àkọ́ra wa, àjọ ń gbé náà nígbà tí wàhálà rẹ̀ ìgbà tí Èmi wà Ìbàdàn.
Níbo lẹ̀yin wá ń gbé?
Ìgbà tí wàhálà bàbá wọn ti pọ̀ jù pé lúlùlùlù ló máa ń lù mí, mo dẹ̀ ṣe kí ni, mo kọ́ àwọn ọmọ yẹn síra. Ìgbà tí àdàgbé àdàfà, mo ò ní ẹnì kankan, mi ò dẹ̀ lọ́kọ kankan. Ìgbà tí àdàgbé àdàfà tó fẹ́ rán mi lémọ̀, a máa pe bàbá lórí fún ẹni àwọn tó bá kàn sí ẹni send ẹ̀ fún mi, ká fi máa ṣe kí ni, ká fi máa ṣe kí ni, kí n fi lè máa fún àwọn ilé jẹ. Àwọn kéékèèké náà wà lọ́dọ̀ mi tí mò ń sanwó school lẹ́sìn school wọn lọ pé fún mi lówó. Ok, kò wá dá mọ́ lókè. Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká lọ ṣe kí ni, ká lọ bá daddy yín lẹ́kọ̀ọ́. Tó bá tún rí bó lè ṣe kí ni, bóyá ó tún lè fún yín ní owó ní Èkó. Wọ́n á jẹ́ pé kí n kọ́ ọmọ yẹn, kí n kọ́ ọmọ ìdásílẹ̀ fóun, kí n kó wọn dà sílẹ̀, òun ó tọ́jú mi pé gbọ́n ìgbà tí báwọn ọmọ bá ṣe wàlàkàtà mi, òun ò lè tọ́jú àwọn ọmọ mi. Ṣáà ṣe kí ni, ibi tí mo kọ́ àwọn ọmọ sí mi ìjìnlẹ̀ sílẹ̀, mo máa lọ fún àwọn ọmọ lóúnjẹ lọ́dọ̀.
Ẹ̀yin náà wá kọ́ ọmọ kalẹ̀ fún?
Mi ì kọ́ ọmọ fún o, mi ì kọ́ ọmọ fún rárá sí rárá, mi ì kọ́ ọmọ fún.
Kalẹ̀ kọ́ ọmọ fún?
Ibi tí mo kọ́ ọmọ sí, ọ̀dọ̀ àbúrò ìyàwó àbúrò bàbá mo kọ́ ọmọ sí, mo dẹ̀ máa lọ fún ọmọ lóúnjẹ.
Àbúrò bàbá wo?
Àbúrò bàbá wọn ní ọlọ́ta captain. Mi ìjìnlẹ̀ sí wọn rárá rárá sí rárá.
Ọmọ mẹ́rin lẹ kó bẹ̀?
Àwọn mẹ́ta ni mo.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀ẹ́dẹ̀ ló lọ ń ṣiṣẹ́, mo dẹ̀ lọ fún àwọn olóúnjẹ, mo dẹ̀ ń fojú rí wọn lójoojúmọ́ lára lójoojúmọ́. So ìgbà tí mo wá débẹ̀ lélẹ́yìí tí mo ní òkè aṣọ ọdún lélẹ̀, alẹ́ ẹjọ́ ọdún gangan, mo lúkà ńkọ́, bàbá yẹn ṣàn háìdí ọmọ yẹn, mo ra aṣọ ọdún fún un, wọ́n ṣàn háìdí ọmọ yẹn, àmì ìrọ́ ọmọ nígbà tó wá jọ́ kejì jọ́ ọdún, ọmọ ńkọ́? Ẹ wá ní bàálù tó ti fò. Bàbá ní ó sọ fún mi pé bàálù tó ti fò tí mò ń sọ, mo ní bàálù wo ló fò?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo fídíò yẹn, èyí tẹ́ ń wò káàkiri, ìyá ọmọ yẹn rèé o. Fídíò tẹ́ ń wò lórí social media yẹn, tọmọ yẹn ń gbọ̀n, tó ń gbọ̀n báyìí, tó ń gbọ̀n báyìí, ìyá ọmọ yẹn rèé o, ìyá ọmọ yẹn rèé o, ìyá ọmọ yẹn rèé o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ọmọ tí ń gbọ̀n? Kí ló kọ ọmọ yìí?
Rukayat.
Rúkà rèé o, Rúkà rèé o, ọmọ ọdún 15 tí bàbá rẹ̀ àti ṣàlàyé tí wọ́n mú lọ sí Libya, 15.
Àtàlájì
Ah, ayé mà lé o, ayé mà lé o, ayé mà níkà o, ayé mà níkà o. Ǹgbà tẹ́ wọ́n mọ yìí, bó lẹ ṣe ń fi o?
Mi ì tiẹ̀ lè sùn láti ìgbà tó ti mú ọmọ yẹn lọ, mo ti ń
Ẹ má ba studio tí a jẹ́.
Láti ìgbà tí mo tó ti mú ọmọ yẹn lọ, mo ti ń bid, mo dẹ̀ ń lọ bá wọn lẹ́kọ̀ọ́, mo lọ ń tákùn wọn pé mo fẹ́ rọ ọmọ mi. Wọ́n láwọn máa pa mí, àwọn abúkan sí bàtà fún mi. Wọ́n ní pé anything tó bá fẹ́ ṣe fún mi kàn ṣe fún mi. Oṣù tó lọ, mo sì lọ sẹ́kọ̀ọ́ tí mo lọ bá wọn pé sẹ̀ kan fún mi ní ọmọ mi dandan dandan, pé mo fẹ́ rí ọmọ mi. Mo dẹ̀ fi bí mo ṣe ń bid, mo fi hàn wọ́n pé ẹ wo bí mo ṣe ń bid.
Ẹ fi hàn ta ni?
Mo yọ àdájì lélẹ̀, mo fún wọn pé ẹ wọ, ẹ fún mi lọ́mọ mi, ẹ sọ kankan fún mi pé tó mọ́ ọmọ mi lọ sí ibi tẹ́ mọ́ ọmọ lọ, ẹ fún mi lọ́mọ, fẹ́ lọ́mọ mi. Aláàjì dẹ́ta pé òun ó pa mí, òun ó tí wọ́n tún wá sílẹ̀ ìdánwò pé òun bùn kan sí bàtà fún mi. Mo dẹ̀ lọ sí ibi baálẹ̀ ìlú náà lélẹ̀, mo lọ fẹjọ́ sùn baálẹ̀ ìlú pé mo fẹ́ rí ọmọ mi, kàn fún mi ní ọmọ mi. Mo tún wá ń pè wọ́n, wọn ò kì í pick call mi rárá àti rárá. Mo wá pe wọ́n dẹ̀ sọ pé kí àwọn ṣàlàyé.
Ọmọ yìí rèé?
Bẹ́ẹ̀ ni.
Àkọ́bí yín ni?
Second born mi ni.
Second born yín rèé?
Bẹ́ẹ̀ ni.
Ah, gbogbo ẹ̀yin ọmọ bọ́n bàbá rẹ̀?
Ọmọ bíbí ìlú Ìbàdàn níbi Èkó ni wọ́n bí lọ, gbèsè Èkó wọ́n bí wọn sí. Àwọn òkè wọn.
Kí ló wá sọ pé ṣòun tóun fi ń gbọ̀n báyìí?
Mi tí Mi ì rí ṣe, mo dẹ̀ ń pe bàbá náà, mo ń pe ṣàlàyé.
Ẹ tí ì rí bá sọ̀rọ̀.
Mo báwo ni ọmọ mi, báwo ṣe ọmọ tó sọ pé báwo ọmọ ṣe fẹ́ wálé, wọ́n ní kí n fọkàn balẹ̀. Mo ní mi ò lè gbà fún yín. Wọ́n dẹ̀ pè wọ́n pé kí wọ́n sọ orí ẹmí lẹ́nu lélẹ̀, àwọn náà sọ pé àwọn ò dẹ̀ wá wá.
Ẹ kí ló kọ bàbá rẹ̀?
Ismail Adioye.
Màá.
Ismail Adioye, ó dẹ̀ sọ pé tó ń bá ti lè mú ẹjọ́ wá síbẹ̀ pé òun ti dà wọ́n mọ́ sí nígbà tẹ́tẹ́ náà, èmi náà mo gbọ́ bùkátà àwọn ọmọ yẹn, kò responsibility lórí àwọn ọmọ yẹn rárá àti rárá.
Ismaila, ok, onítùmọ̀.
Olórí ẹbí wọn tó dẹ̀ sọ, ó pe olórí ẹbí wọn náà, ṣàlàyé fún olórí ẹbí pé London òun mọ́ ọmọ lọ fún olórí ẹbí, gbogbo àwọn ìgbà tí mo London, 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 London ló sọ fún pé.
Ẹ mọ̀ pé ẹ́lí náà ló bẹ̀rẹ̀ London, ẹ́lí ló bẹ̀rẹ̀ Libya, bóyá ẹ́lí ni wọ́n wọ̀ wá mọ́ tí wọ́n fi parí ẹ̀ náà fi pè ní London nu. Ismaila kílẹ̀ pé?
Ismail Adioye.
Ismail àbí Sumaila?
Ismail Adioye.
Sumaila làwọn ń jẹ́, wọ́n ẹ̀ ṣe Sumaila, wọ́n ẹ̀ ṣe Ismaila.
Ẹ má yẹ kíyà ẹ̀jẹ̀ mi gbé o, mo rọ́mọ mi o.
Sumaila Adéoyè, Sumaila Adéoyè, Sumaila Adéoyè tó jẹ́ bàbá, kí ló kọ ọmọ yín?
Rukayat.
Bàbá Ruka, Sumaila Adéoyè, bàbá Ruka àti ṣàlàyé.
Aláàjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣàlàyé, ṣàlàyé, wọ́n ṣàlàyé fọmọ Nàìjíríà o, ìdí ṣé ṣàlàyé òbí mọ́ ni?
Ṣàlàyé náà bí wọn ti tẹ̀ wọ́n gbé lọ́lọ́ta captain.
Ẹ súnmọ́ kínní ṣé ṣàṣàlàyé òun ọmọ tiẹ̀ lọ Libya ni?
Ṣàlàyé òun ọmọ ti tẹ̀ lọ níbẹ̀. Ó níyàwó òun náà wà lọ́n lélẹ̀, ó níyàwó ti kọ́ ọmọ fún ìyàwó òun ti dọ̀mọ́lẹ̀ fóun, sóun òun tẹ́kẹ̀ àwọn ọmọ pé ìyàwó òun wà lọ. Mo ní ṣe bí ìyá àti bàbá ló ń ṣiṣẹ́ fún tọmọ fi ń ṣòro wẹ́ẹ̀ tí bàbá ṣe ní kọ́mọ lọ síbẹ̀ lélẹ̀ tí wọn ò dẹ̀ jẹ́ kí n mọ̀. Wọ́n ti mọ̀ pé tí tọ́ bá jẹ́ kí n mọ̀, wọ́n ti mọ̀ pé mi ò lè gbà kí wọ́n jẹ́ kọ́mọ wọn mi lọ láyé láyà tí wọn ò dẹ̀ sọ anything fún mi. Mo dẹ̀ ti pariwo pariwo, mo ti lọ pariwo bẹ́ẹ̀ pé kán fún mi lọ́mọ mi, wọ́n láwọn ó pa mí ni, àwọn ó bù nǹkan sí bàtà fún mi.
Ismaila Adéoyè, Ismaila Adéoyè, bàbá Rúkà, ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé. Aláàjì, Aláàjì kínni?
Ní tiẹ̀ mo orúkọ títí wọn.
Ibo wọ́n ń gbé?
Wọ́n ń gbé Ọlọ́ta Kápẹ́.
Ṣé ọlọ́ta àwọn mẹ́ta ń gbé?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbé lọ́lọ́ta Kápẹ́. Ṣọ́ọ̀bù Ṣàlàyé ló fèsì ṣọ́ọ̀ṣì.
Kí ni ìrọ̀rùn yín létí?
Ó tẹ̀sán mọ́lẹ̀, ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀bù Ṣàlàyé ló fèsì ṣọ́ọ̀ṣì tẹ̀sán mọ́lẹ̀ ní Ọlọ́ta Kápẹ́. Ilé Aláàjì náà, ilé kẹta sí ilé kẹta sí ṣọ́ọ̀bù Ṣàlàyé ni Aláàjì náà ń gbé.
Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà.
Nǹkan sínú bàtà fún mi tí bá tún ti wá sẹ́kọ̀ọ́.
Ó mà yẹ ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà, ẹ bá wá nǹkan ṣe. Ṣébí ìjọ ní ilẹ̀ gbọ́ lórí Oríyọmí Unfiltered Realm, àbí tí ọmọbìnrin kan tó lọ Libya, ó sọ ohun tó ju wọ́n rí. Nǹkan máa ń kàn pẹ̀lú ọ̀rọ̀ Libya, Libya, Libya yìí. Ẹ wá wo ọmọ ọdún 15, ipò wọn lámọ̀ tọmọ yìí ó wà báyìí, àmọ́pò tó wà. Ismail Adéoyè, ṣàlàyé, ṣàlàyé àtàlájì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Ṣé ẹ mọ ibi tí wọ́n ń gbé?
Mo mọ ibi tán ń gbé.
Ẹ mọ ibi tí wọ́n ń gbé, kò sí wàhálà.
Wọ́n dẹ̀ ti láwọn ò ní wá.
Ẹ fún wọn lẹ̀. Ọkọ̀ ìbádákẹ́ ẹ yọjú sí wa. Ismaila Adéoyè, ṣàlàyé ká mọ bọ́mọ yìí ó ṣe padà wá. Bí bẹ́ẹ̀ kọ́, gbọ́dọ̀ gbàdó gún àgbàdo lọ́wọ́ yín. Ọmọ ọdún 15 ẹ fi ṣòwò ẹrú. Ọmọ ọdún 15 ẹ fi ṣòwò ẹrú. Ayé ìtì á dà báyìí ná. Ismaila Adéoyè, ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé. Ismaila Adéoyè àtàlájì, afẹ́rí yín o, afẹ́rí yín lágídìgbò lọ́jọ́ Monday. Afẹ́rí yín lágídìgbò ní ọjọ́ Monday. Ismaila Adéoyè, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ní, bí bẹ́ẹ̀ kọ́, kí ni ó ṣẹlẹ̀? Ẹ rí.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ sọ̀rọ̀ sí máìkì yẹn.
Ẹ kalẹ́.
Kí lorúkọ rẹ?
Victoria.
Victoria.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ẹnìkan ló mú mi wá síbí báyìí láti wá ṣiṣẹ́, agent.
Ó mọ̀ wá sí ibo?
At Badagry mo ti ṣiṣẹ́ ní last year.
Ok, ó wá mọ̀ wá sí Ìbàdàn.
Ìgbà tí mo ṣiṣẹ́ ọdún kan ní last year lọ́dẹ̀ ní ọ̀dọ̀ yan Yíbò lẹ́nu.
Ní Badagry?
Bẹ́ẹ̀ ni.
Ok.
But wọ́n máa ń sanwó fún mi ní every month. Ọwọ́ ẹ̀ ni owó yẹn máa ń bọ́ sí. Kò wá ìgbà tí December wá pé òun náà ló wá mú mi kúrò ńbẹ̀. Mi ò mọ anywhere ní ibi ibẹ̀ yẹn, but tí mo ti wà nínú estate yẹn, mo kì í jáde lọ sí anywhere lẹ́yìn pé kí n wà nínú ilé. But ìgbà tí mo wá, tí December yẹn pé tó wá mú mi kúrò ńbẹ̀, láti bí 2 months tí mo ti wá dọ̀dẹ̀, kò turn up owó mi.
Kò fún ẹ lówó iṣẹ́ rẹ?
Bẹ́ẹ̀ ni.
Ọdún kan.
Kò dẹ̀ mú mi lọ síbòmí. Mo wá sọ fún pé mi wá jókòó síbí bá pé iṣẹ́ ni mo wá ṣe tí mo kí lè bá padà sí ìlú, kó dá mi padà ọ́, kó fún mi ní owó mi kí n máa lọ sílé. Ó dẹ̀ ní pé kí n ní sùúrù, pé ọ̀dọ̀ èèyàn kan lòún mú mi lọ nìbàdàn. Mo ní à, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo lè ṣiṣẹ́ níbi tí ó jìnnà torí mi ò mọ̀bì kankan ní Ìbàdàn. Ó dẹ̀ ní pé kó sí wàhálà, pé ṣé nígbà tóun mú mi lọ síbi nǹkan, ṣé nǹkan kan ṣẹlẹ̀? Màá ní mo ti wọ́ dẹ̀ mú akáṣà ń lọ láti àná yẹn títí tí mi tá mọ̀ bí tá à ń lọ. Gbà tó yá, ó dúró já mi sí títí ń bẹ̀ yẹn, ó ní pé òun ń bọ̀.
Títí bo?
Junction ní ibí báyìí. Ó wá lóun ń bọ̀ o.
Junction bo?
Mi ì mọ orúkọ ibì kan, junction bí báyìí ni, títí ń bí báyìí.
Níwájú tàbí? Ok.
Ó ṣe wá já mi síbẹ̀, wá fún mi ní owó pé kí n lọ ra oúnjẹ lọ́dọ̀ àwọn màmá tó wà ń bẹ̀. Ó dẹ̀ fún mi lówó, mo lọ ra oúnjẹ. Ó wá ní pé kí n fóun ní fóònù kékeré tí mo mú wá láti ìbọ̀, kò kí ń ṣe SIM card Tí bíbá ló wà ńbẹ̀, tìlú ló wà ńbẹ̀, àṣé ó ti yọ SIM card yẹn, mi mọ̀. Mo wá dúró látàárọ̀ títí tí mi rí títí ilẹ̀ fi ṣú. Kó tó di pé mo wá lọ bá gate man tí mo rí ẹnìkan lẹ́nu ọ̀nà, mo wá sọ fún pé kán tẹ̀ jẹ́ kí n sùn, pé ẹnìkan báyìí, ẹnì kan ni mò ń retí o, pé mi rí látàárọ̀ ni mo ṣe wà níbí báyìí.
Níbo lọ́dọ̀ yín?
Kótónù ni.
Láti Kútọ́nù ló ti wá?
Bẹ́ẹ̀ ni.
Èkó.
Ó dẹ̀ mú kọ ẹni yẹn.
Mi ì mọ́kọ torí ẹnìkan náà ló fi ẹni yẹn hàn mí pé agent ni, ó ti mú àwọn èèyàn wá sí Nàìjíríà wá ṣiṣẹ́.
Ló fi wá tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ tiẹ̀?
Victoria.
Ẹ dákun, ẹ̀yẹ èèyàn wa ní Kútọ́nù tẹ́ ẹ láǹfààní tẹ̀ ń wo ìkànnì Àgídìgbò, Victoria ló kọ rẹ?
Bẹ́ẹ̀ ni.
Tọ́ Victoria tó wá láti ìlú tó wá ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti bọ́ há, wọ́n ti wá já sí Àgídìgbò, wọ́n ti wá já sí Àgídìgbò. Ọba Tógò òkè sọba Tógò mẹ́sàngó. Tọ́ ẹ dákun, ẹ̀yin èèyàn wa ní Ṣàngó, ẹ dákun, ẹ bá wa sọ fún ọba Tógò kí wọ́n dákun, kí wọ́n rán ẹ̀yìn aṣojú wá ságídìgbò lọ́la, kí wọ́n jọ, kí wọ́n dákun, kí wọ́n rán aṣojú wá ságídìgbò lọ́la. Victoria, ara àwọn ọmọ Kútọ́nù ti wà ń bí o, yóò lè ṣàlàyé ilé wọn àti àfimọ́ bí ó ṣe padà sílùú tí òfin ní máa rìn káàkiri. Ọlọ́run ní jẹ́ kó bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Ṣé ẹ ti gbọ́ sà? Ẹ ṣeun, ọ̀yá dìde.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Esther Ajóbíewé.
Esther Ajóbíewé, ọmọ bíbí ìlú boni?
Ondo State.
Ọmọ Ondo.
Bẹ́ẹ̀ni sà.
Ojú yìí kọ́ ẹ lọ́wọ́ sí òsì.
Nǹkan tó fà á ni wípé ọkọ mi ṣaláìsí. Mo pe gbogbo àwọn fámìlì wọn, wọ́n dá mi dá, wọ́n ní pé kò sí nǹkan tó kan àwọn, wípé bàbá wọn ò ṣe nǹkan kan sí àárín ìlú, wípé tí bàbá wọn bá ti kó àwọn lébìrà lọ sí oko nígbà tí wọ́n fi wà láyé, wípé wọ́n máa ń sọ fún àwọn lébìrà pé lébìrà kì í máa ń jẹ epo, wípé iṣu nìkan ni elébìrà máa ń jẹ. So ìgbà tí mo Bẹ́ẹ̀ni.
Wípé ọkọ yín ọkọ yín ni wọ́n rìn fáàsì fún bàbá pé kò ṣe nǹkan fáwọn.
Ẹ wọ́n yọ ọ̀rọ̀ dáàdì wọn lára wọn. So gbà tí mo dẹ̀ ti pé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àtàwọn àbúrò wọn tó wà lẹ́kọ̀ọ́, even first born wọn, ìyàwó wọn tí wọ́n kọ́kọ́ fẹ́, ó bí ọmọ méjì fún wọn. So ìkan ṣaláìsí, tó jẹ́ obìnrin bẹ̀ ṣaláìsí, èyí tó jẹ́ ọkùnrin yẹn mo wá pè lẹ́kọ̀ọ́, mi ì rí pè, àti ìlú wa náà ti wá pè. So ìgbà tán dẹ̀ pé ó wá pè mí pé wọ́n pe òun pé dáàdì ń ṣaláìsí, mo ní à, èmi gan ti ń wọ̀nà àti pé láti yéjọ́ mi ò ní nọ́ọ̀bẹ̀ lọ́wọ́. So wá ní òun máa wá níjọ́ Tuesday ní wíìkì yẹn, wípé tóun bá ti dé ọ̀dọ̀ mi Ìbàdàn mi báyìí, àmọ́ bá ṣe máa ṣe gbogbo ètò yẹn láti lè sin bàbá òun. Ó wá fún mi lọ́kàn balẹ̀ wípé ṣáà lè sin wọ́n sí Ìbàdàn bíbáyìí. Mo ní ó dáńgbà yẹn, tó bá ti máa rówó ká ra lẹ̀, ká ṣètò kí wàhálà yẹn má wàá bá di rẹpẹtẹ, wípé ká kúkú sin wọ́n sí bíbáyìí, torí ìgbà tá a lọ dín ọkọ̀ tá a fẹ́ fi gbé wọn lọ sílé, wọ́n ní 200,000 ní owó tó máa gbé wọn dé ìlú wa. So ó wá ní pé ká kúkú sin wọ́n síbí ló ti dá. Mo ní òkè. Ó wá lòun máa wá fún mi lọ́kàn balẹ̀, mo sì sọ fáwọn oníbọ̀ wa. So ńgbà tó dẹ̀ máa di ọ̀sẹ̀ yẹn ṣá, Tuesday tó dá, mi ò rí mọ́ láti ìgbà yẹn, torí mi ì mọ nǹkan táwọn fámìlì ọkọ mi tó wà lé, mi ì mọ nǹkan tó ń sọ fún.
Níbo wá lọkọ yín wà báyìí?
Ó wà ní Embalming Center ní Adéjàre Olómi.
Ó wà ní mọ́ṣúárì.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín ti wà ní mọ́ṣúárì láti January.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì ní ẹ wá gbọ́kọ̀ yín torí pé gbogbo ibẹ̀ ó ti ń rí bákan bákan.
Bẹ́ẹ̀ ni, kódà gan ijọ́ tó ń wẹ̀ fún wọn gan, gbogbo ara wọn bó àti gan ẹ̀rù tí ń bà mí àti lọ bẹ̀ láti tún lè padà lọ wọ́n.
Káì.
So ńgbà tó wá di last week Friday kan tó ṣọdún léyà ìtúnu àwẹ̀ tó lọ yìí náà ni má yẹn wá sílé wa. Kódà gan ẹ̀bẹ̀ ló pọ̀, ó lóun bá gbé wọn wá kóun já wọn sílẹ̀. So àwa bẹ̀ wọ́n pé kán jọ nítorí ti Ọlọ́run, kán fún wa ní bí ọ̀sẹ̀ 2 sí ká fi lè yanjú ẹ̀. Wọ́n wá ní pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pé a week làwọn fún wa. Wọ́n dẹ̀ fún wa títí di Sunday báyìí pé tán bá ti rí pé ká tán nà pé àwọn máa wá gbé òkú yẹn ká wa mọ́ ilé.
Ọmọ bo ni ọkọ yín?
Ondo State.
Ondo, níbo lóńdó?
Ìdógún, tán bá ti kúrò ní Ìdó Àní.
Ìdógún.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló kọ àwọn ẹbí wọn?
Àjọbíewé.
Àjọbíewé ní ìpínlẹ̀ Ondo ní Ìjogún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹbí Àjọbíewé ní Ìjogún ní ìpínlẹ̀ Ondo, ẹ mà kálẹ̀, ẹ kálẹ̀. Ó bá jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kí bàbá yìí ó wá sunlé, ẹ sì ẹ ṣètò kí wọ́n ralẹ̀ fún wọn Ìbàdàn, kí wọ́n sin wọ́n. Ó bá sì jẹ́ pé dandan ni kí wọ́n wá kí wọ́n sunlé, ẹ ṣètò kẹ́ ẹ wá gbé bàbá yìí kú òǹbi tí wọ́n wà. Ọmọ mẹ́rin lẹ bí fún wọn?
Ọmọ méjì.
Ọmọ méjì.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà yẹn sì ti pọ̀ bẹ́ẹ̀.
Ó ti pọ̀ jù.
Ẹ ti dààmú pọ̀.
Gidigidi.
Ẹ̀yin ẹbí Ajóbíewé ní Ìjogún ní ìpínlẹ̀ Ondo, ẹ̀yin tẹ́ bá mọ ẹbí Ajóbíewé nípínlẹ̀ Ondo ní Ìjogún, ẹ máa bọ̀ wá, ẹ wá gbọ́mọ yín o, ẹ wá gbé bàbá yìí o, ẹ wá gbé wọn o. A pè nọ́mbà, nọ́mbà ò lọ.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbìyànjú la ti ṣe.
Mo pe olórí ẹbí. Nígbà tí mo tún padà pe olórí ẹbí yẹn gan, kódà gan níbọ̀ wa tí mo fi ọ̀rọ̀ yẹn lọ, tó jẹ́ pé ó mú mú láyà wọn gan, tó tún bá mi ṣe akitiyan, wọ́n tún pe máa yẹn, olórí ẹbí yẹn. Olórí ẹbí yẹn wá ń ṣàlàyé fún wọn, ó ní láti máa sọ fún bàbá yẹn wípé kán lọ ta proper, kémi lọ ta property tọkọ mi bá ní bíbá, wípé kí n fi ṣe òkú wọn. Kódà elder brother wọn tó wà ní Edo State, àwọn náà ní kọ́kọ́ ní pé kí n gbé wọn lọ sí embalming center yẹn. Mo dẹ̀ sọ pé, "Ah, èyí tẹ́ máa fi fún wa lówó ká gbé wọn lọ ilé ẹni, kí n lọ embalm wọn." So ìgbà tá a gbé wọn débẹ̀, wọ́n fún mi ní 30,000, wọ́n send ẹ̀ sí account Adéjàre. Nígbà tán send 30,000, mo wá fi 10,000 kún lára owó ilé tá a fẹ́ gbà tẹ́lẹ̀ ọkọ mi tó ṣaláìsí, ló fi jẹ́.
Ilé wọn, ilé tí wọ́n kọ́ lẹ̀ ń gbé?
Rárá, rent.
Ẹ rent ilé ni?
Bẹ́ẹ̀ ni.
Ah.
A rent ilé ni.
Ẹ jọ pé ẹ á fi tó àwọn elétò ààbò gan létí, á fi tó àwọn elétò ààbò létí. Ó bá jẹ́ pé wọ́n bá fẹ́ kọ̀, tí wọ́n bá fẹ́ gbé òkú, nígbà bá ti lọ sí ọ̀dọ̀ àwọn elétò ààbò, gbèsè tó bá yẹ kí wọ́n gbé, wọ́n bá ti fún yín láṣẹ pé kẹ́ ẹ lọ bù wọ́n láṣìírí, ẹ̀ yóò sì wà ńlẹ̀. Jẹ́ pé a ṣèyún ní ọ̀lànà. Ẹ lọ dúró dè wá.
Ẹ ṣé, mo Ẹ ṣé.
Ẹ lọ dúró dè wá. Ẹ̀yin ẹbí Ajóbíewé ní Ìjogún, Ìjogún àbí Ìjogún? Ìdógún. Ẹ̀yin ẹbí Ajóbíewé ní Ìdógún ní ìpínlẹ̀ Ondo, ẹni tó bá mọ̀ wọ́n, ẹ bá wa ké sí wọn o, ẹ bá wa ké sí wọn o, ẹ bá wa ké sí wọn o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kó ba lè máa rí gbogbo ìrírí ayé tó lékenkà àti ìrírí ayé tó kọ́ ń bọ́kì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.